Ẹ mọ̀ kó àmójúbà mi nínú ilé tẹ̀ tí ń gbé tò yìí ní dédé àkókò tẹ̀yin ń gbọ́ mi. Mo mọ̀ kíra mi o, ẹ kú àlejò mi.
Ẹwà èdè Yorùbá.
Ẹ ṣeun, ẹ ṣe tẹ́ ń gbà mí lálejò ní dédé àkókò yìí lórí fóònù yín ní yàrá yín. Ẹ ṣe tẹ́ ń gbà mí lálejò. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Mo kí yín o, mo sì kí yín, mo kí yín dáadáa. Ẹ kú àlejò mi.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àtàlà àdúgbò.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ẹwà Èdè Yorùbá ní abala kò mẹ́sẹ̀ yọ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta tá ń pè ní fàájì òpin ọ̀sẹ̀. Mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ.
Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Àbámẹ́ta báyìí, ẹ ti mọ bá a ṣe máa ń ṣe dáadáa. Ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wá ń wọlé, tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti mọ gbóhùn mi dáadáa báyìí, ẹ dákun, ẹ mọ share rẹ̀.
Tí wọ́n bí ẹ jẹ́ kájọ gbọ́.
Ẹ mọ bá mi pín dáadáa, ẹ mọ bá mi pín, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó kàrà òkò la, kó kàrà líla.
Olúfẹ́mi ọmọ Àkànbí mi.
Kí yín dáadáa. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ṣe bẹ́ẹ̀ yín bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lèmi ṣe wà níbí.
Olúpàkó àkókò, olúpàkó àkókò.
Ẹ sì kú sẹ́ńgẹ̀lì òní. Ẹ̀yin tẹ́ ẹ ní sẹ́ńgẹ̀lì kan ṣe lọ́nà kan tàbí òmíràn, bóyá tẹ́ ẹ ti ṣe tán, mo kí yín o.
Fún mi lóyún. Mo sì ní sàrẹ́ wọn.
Ẹ kú ayẹyẹ òpin ọ̀sẹ̀ òní.
Olúfẹ́mi.
Ẹ̀yin tó ṣe pé bóyá ìyàwó la ṣe,
Lórí ìkànnì ẹ̀wà.
àwa tá a sì sòkú àgbà náà, mo kí yín dáadáa. Ṣẹ̀wárà àwa ọlọ́jọ́ bí ń bọ̀ wá, ń bọ̀ wá, wọn ò tí ì dé lábala wọn. Ẹ̀yin ọlọ́jọ́ bí òní, ẹ bọ́ síbí o. Tẹ́ ẹ bá lẹ́ni tí ń sọjọ́ bí lónìí yàtọ̀ sẹ́ni tẹ́ èmi ti mọ̀, ẹ bá ń pè wọ́n, ẹni kan fàpẹ̀rẹ̀ kan fi tẹ́ dí o. Ẹni kí gbogbo wọn wá òtítà dáadáa kan bá ń fi jókòó. Ètò alẹ́ òní, àwọn náà ní o. Àwọn ọlọ́jọ́ bí òní, àwọn obìnrin lónìí, àwọn náà lè tò ní o. Gbogbo ẹ̀yin obìnrin léyìí, ẹ dákun, ẹ bá ń bọ́ sí tòsí. Ẹ káàbọ̀ sórí ètò, mo kì í yín dáadáa. Olúwàfẹ́ ọmọ Àkànbí yín ọ̀hún rèé, ọmọ Àkànbí àgànlá jìnnìmọ́lé sáré lé bàbá tó bí mi lọ́mọ, sáré Olúpàkó àwòdó ni o, sáré olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́, sáré olódò kan ọ̀tàràrà, sáré olóyin àdó, sáré olókè àgbọ̀nà, olómi sọ̀ọ̀sẹ̀. Gbogbo tí mo dárúkọ yìí pátápátá, sáré ló wà o. Igi kan bẹ́ ń sáré sẹ́, igi àìmọ̀nà ń pè é. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀dí rẹ̀ dáadáa, ẹ bá ń lọ sáré o. Àmọ́ tẹ́ ẹ bá wá dé sáré, kí lẹ bá ń ṣe? Ẹ bá ń kí bàbá mi láàfin, ẹ bá ń kí bàbá mi. Ẹ sọ pé bàbá mi pẹ́ńpẹ́ bí àṣà Olúpàkó tilẹ̀ sàárẹ̀ pátápátá àti gbogbo agbègbè rẹ̀. Ẹ bá ń kí bàbá o, bàbá láàfin, mo kí yín, kábíyèsí o. Mo kí yín dáadáa. Gbogbo ẹ̀yin olóyè pátápátá, mo kẹ́yìn náà o. Gbogbo àwọn olóyè sàárẹ̀, mo kí yín o, mo kí yín o, mo kí yín. Bàbá mi olóyè Adédọ̀tun, mo kí yín. Òjíṣẹ́ Ọlọ́run, mo kí yín o. Ẹ ṣé tẹ́ ń gbé tò yìí, ẹ ṣeun, ẹ kú sẹ́ẹ̀lú. Ìlú sàárẹ̀ ò ní bàjẹ́ o. Ọ̀dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa ò sì ní kan bó ti wù kó mọ. Gbogbo ẹ lólùfẹ́ ètò yìí, mo kí yín o.
Ìkáàbọ̀ là ń kérò ọ̀nà.
Gbogbo ọmọ sàárẹ̀ nílé lóko lẹ́yìn odi, mo wá kí gbogbo yín dáadáa. Ẹ kú iṣẹ́ ẹ̀fọ́ mi yẹn ṣé o, àkórè òkò délé dáadáa. Gbogbo ẹ lólùfẹ́ ètò yìí, gbogbo ìpínlẹ̀ Kwara, mo kí yín.
Níbi ká gbà.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí yín dáadáa.
Ọmọ bá parun.
Ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀yọ́, mo mọ̀ kí yín. Ẹ kú àmójúbà bàbá wa Ọ̀wọ́ Adé o. Ẹ káàbọ̀, ẹ bá ń kí bàbá mi káàbọ̀. Bàbá ti dé pátápátá báyìí o. Bàbá ti dé láti wá jókòó sórí àpèrè àwọn bàbá ńlá bàbá rẹ̀. Ẹ bá ń kí bàbá mi Aláàfin ti ìlú Ọ̀yọ́, ẹ káàbọ̀.
Kúkú ṣàwàdà bọ̀.
Tó mo lọ sí ìlú Èkó, gbogbo ẹ̀yin Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, mo kí yín dáadáa. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Gbogbo ẹ̀yin tó Ògùn State, mo kí yín o, báwa.
Àṣà Yorùbá ò ní bàjẹ́, tiwa náà làṣà.
Gbogbo ẹ̀yin tó Oǹdó, mo kí yín. Ẹ̀yin Oǹdó ẹ̀gìn, mo kí yín o, mo kí yín dáadáa. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ Èkìtì, Èkìtì kété, mo kẹ́yìn náà. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, mo kí yín dáadáa.
Bá sọ̀rọ̀ wọn a máa fàkàlẹ̀ èdè sínú.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nílẹ̀ Kogi lọ́hùn-ún, nílẹ̀ Òkun, mo kí yín o. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ẹ̀yin tí Ẹdó náà ń kọ́, mo kí yín, mo kí yín tó fi dókè ọ̀yà lọ́hùn-ún níbà ń kọ́ físà mi ládàmáwá, mo kí ọ. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí.
Pátá káyà máa tẹ́tí lẹ́kọ̀ọ́ ká sì máa fojú wa ní nǹkan gidi wò.
Káyà máa wò kàn ní ẹwà èdè wa.
Wòyàn.
Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ tí lórí ọ̀fẹ́ láti darapọ̀ mẹ́tò yìí. Ẹ dákun, ẹ má bá mi pín. Admin, ẹ má bá mi pín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń kí gbogbo lé pátápátá, ẹ bá ń kí wọn. Ìyá mi Pópó Ọlá, mo kí yín. Ìyá mi Fúnkẹ́ Bàdéjọ, mo kẹ́yìn náà o, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí.
Yorùbá la ó mọ̀ wò.
Ìyáàfin Àkàndé mọ Àkànní Àkànbí, mo kí ọ, ṣètò ń darapọ̀ mẹ́tò yìí.
Àṣà tẹ̀sìn
Olúwaṣẹ́gun ọmọ Àkànní, mo kí ọ o, ṣètò ń darapọ̀ mẹ́tò yìí.
Yorùbá la ó mọ̀ wò.
Olúṣọlá ọmọ Adébáyọ̀, mo kí yín dáadáa. Gbogbo àwọn olólùfẹ́ ètò yìí rèé.
tó ń kọ́ni lọ́gbọ́n.
Ṣe ti rí báwọn? Ó yá, ẹ mọ̀ bá ń fi ṣọwọ́ sí gbogbo àwọn yòókù. Ẹ jẹ́ kán wọlé o, pé lópin ọ̀sẹ̀ òní yìí, ẹ jẹ́ ká tó jọ kíra wa dáadáa. A sì kí àwọn ọmọ ìyá wa nú ẹ̀sìn Islam tẹ̀ ń gbàwẹ̀, àtàwa tá ń gbàwẹ̀ náà nú ẹ̀sìn ọmọ bàbá mi náà, mo kẹ́yìn náà o.
Àgbáyé.
Àkó àwẹ̀, àwẹ̀ báwẹ̀ ńlẹ̀ ni o. Kí gbogbo wa mọ̀ kíra wa kó ń gbẹ lókù báyìí. Gbogbo wa làjọ ń gbà báyìí, làjọ ń gbàwẹ̀.
La ó mọ̀.
Mo wá gbàdúrà, ọba ọlọ́jọ́ òní yóò gbàdúrà wa o.
Gbogbo ọmọ
Gbogbo tá a bá wa ń béèrè nínú àwẹ̀ yìí, Ọlọ́run yóò ṣe fún wa. Ọlọ́run yóò tún lu wa ṣe. Ọ̀dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa, ọlọ́ba wa tún ṣe dáadáa.
àwa ká máa pa
Ibi ò ní bèmí àti yín o, a ò ní gbàgbànú àdúrà. Àbẹ́ gbọ́, a ò ní gbàgbànú àdúrà o. Gbogbo àdúrà tá a bá ń gbà pátápátá, Ọlọ́run bá mi yóò mú wọlé àṣẹ lọ, yóò dà Fèmí àti yín.
gbogbo ọmọ
Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí.
fẹ́ lọ́jà.
Gbogbo ẹ̀yin èèyàn wa lókè ọ̀ya, lókè òkun lọ́hùn, mo kí yín o.
Ọmọ kékeré inú ilé o pẹ̀lú àgbàlagbà.
Ẹ̀yin ti UK, mo kí yín dáadáa. Ẹ bá ń ká àbókí àbókí lámbà ọmọ níná lówó, ẹ bá ń kí dáadáa. Mo kí o, mo kí ẹ̀yin èèyàn wa ní Canada, mo kí yín, mo kí yín dáadáa.
Ẹ rántí ìṣẹ̀ṣe wa, ẹ má jẹ́ àgbàgbé àṣà.
Tó fi dé Australia lọ́hùn-ún níbi tó jùmọ̀ tì mọ́ wa, mo kí yín o.
Ará gbogbo
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Gbogbo ẹ̀yin ti United States of America pátápátá, láti north tó fi dé south, mo kí yín o, mo kí yín dáadáa. Ẹ̀yin ti New York, mo mọ̀ kí yín. Ẹ̀yin ti Georgia lọ́hùn lọ́hùn, mo kí yín o.
ìkànnì tó ń jìnnà
Ẹ̀yin ti Maryland, mo mọ̀ kí yín. Ẹ̀yin ti Orlando, Florida náà ńkọ́, mo kí yín dáadáa. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ẹ̀yin ti Jacksonville lọ́hùn, mo kí yín.
òwe lórí
Ẹ̀yin ti Miami létí omi, mo mọ̀ kí yín. Ẹ̀yin ti Apókà ńkọ́, mo kí yín o. Ẹ̀yin ti Tampa lọ́hùn lọ́hùn, mo kí yín ṣẹ́. Ẹ wo ẹ̀yin ti Orlando, àárín gangan ta Orlando, mo kí yín o, mo kí yín dáadáa.
gbígbé lárugẹ
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, kò ní bàjẹ́ Fèmí àti yín.
ohun àlàyé o.
Fàájì òpin ọ̀sẹ̀ rèé, ẹ jẹ́ ká jọ gbádùn rẹ̀ ní kẹlẹ́lẹ́.
Ìbílẹ̀ ó ti máa gbọ́ o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Látẹnu Olúwa Fẹ́mi ọmọ Àkànbí o.
Ìyá mi Oyèfúnkẹ́, mo kí yín. Ìyá mi Fúnkẹ́, mo kí yín dáadáa, mo kí yín. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí.
Ti pàdé o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Ẹ káalẹ́ o, mo kí yín nù léyìí, ẹ mọ̀ káalẹ́.
Ó ti pàdé. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Lórí TikTok a ó pàdé níbẹ̀ o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Lórí Instagram ẹ má jẹ́ àgbàgbé o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Lórí ní Àkànbí o.
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, mo kí yín dáadáa. Ó dà, ẹ jẹ́ ká ṣe báyìí torí pé lórí ètò ẹ ti mọ bó ṣe máa ń rí, bó ṣe máa ń rí lónìí. Ẹ n tá a ṣe díẹ̀ ó pọ̀, bí tá a yà ó pọ̀.
Tóun láyé
Ètò talẹ́ òní, ẹ jẹ́ kí n sọ kí n tó bẹ̀rẹ̀. Ètò talẹ́ òní, mo fi sọrí àwọn ìyá wa.
wọn dẹ́nikẹ́ni. Bó ṣe bá Elédùmarè ọba tó ní kí n máa
Mo fi sọrí àwọn ìyá wa, àwọn ìyá wa.
tún bẹ̀rù àgbà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé àyájọ́ òní òun làyájọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin obìnrin.
Ẹwà èdè Yorùbá gbọ́ yín
Ẹ̀yin ní yọ ayé. Ayé tí ò sóbìn, ayé bá ń tẹ́ ni o.
àtolórí
Ilé tí ò sóbìn sẹ́, ilé wọn àdahoro.
máa gbọ́.
Ìlú tí ò sóbìn sẹ́, omi odò bẹ̀ ò lè tòrò bó ti wù kó mọ.
Ní ọmọ àkàn
Akẹ́yìn ìyá wa o, akíyìn dáadáa.
sa Yorùbá
Akíyìn o, ẹ kú ọjọ́ òní o. Òní là ń ṣàyájọ́ ẹ̀yin obìnrin.
ọ̀rọ̀ lẹ́sìn òwe bọ́rọ̀ bá
Ayọ̀ yín ò ní dòbùnú ayé ẹnìkọ̀ọ̀kan wa o.
lórí ìkànnì.
Akíyìn o, akíyìn o, akíyìn dáadáa. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ dáadáa, ẹ kú iṣẹ́ ìlú. Ẹ̀yin gangan là ń pè nílùú.
Bá tó
Obìnrin gangan là ń pè nílé o. Ẹ̀yin gangan lẹ̀ ń máwùjọ wa, lẹ̀ mú dùn dáadáa. Gbogbo ẹ̀yin obìnrin, mo kí yín o. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń bẹ́ ńlẹ̀ yìí, ó yá, ó yá, ó yá, ẹ mọ̀ bá mi kí àwọn ìyá wa pé ẹ kú àyájọ́ obìnrin o.
wà fẹ́mi
Ẹ kú àyájọ́ òní, ẹ mọ̀ bá mi kí àwọn obìnrin wa, ẹ bá ń kí wọn, ẹ bá ń kí wọn, ẹ kí wọn kórí wù, ẹ bá ń ká àwọn obìnrin wa, ẹ bá ń ká àwọn ìyá wa, ẹ bá ń kí wọn dáadáa.
kíta tiwa
Ń bọ̀ wá ná, ẹ bá ń ká àwọn ìyá wa pé ẹ kú àyájọ́ ọjọ́ òní.
sílẹ̀. Olúwa Fẹ́mi ọmọ Àkànbí lórí ẹwà èdè Yorùbá. Gbogbo ayé pátápátá ẹ má jẹ́ àgbàgbé ìṣẹ̀ṣe Yorùbá, ẹ má jẹ́ àgbàgbé àṣà wa. Àṣà wa gbígbé lárugẹ lórí ẹwà èdè Yorùbá.
Ó dà, ó dà, akẹ́wọ̀n ìyá wa ń bọ̀ wá lábala náà, òun ò tí ì dé. Tó ṣe wá rí ètò tòní lẹ́yìn tí mo ti fi sọrí àwọn obìnrin tán, mo wá fi sórí ìyá mi.
Amúlù àwa gbígbé lárugẹ èdè Yorùbá.
Òní lọ́jọ́ bí wọn o, òní lọ́jọ́ bí ìyá mi o.
Ìtàn Yorùbá
Òní lọ́jọ́ bí ìyá mi, òní ni. Ẹ ó sì bá mi kí wọn dáadáa. Ẹ yá, ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn dáadáa o, káwọn náà mọ̀ gbọ́ bá a ti ń ṣe báyìí, torí pé ẹ bá ń kí wọn, ẹ bá ń kí wọn o.
nípa Yorùbá.
Ẹ bá mi kí wọn, ẹ bá mi kí wọn, torí pé àbíyamọ òtítọ́ ni wọ́n, àbíyamọ òtítọ́ ni wọ́n o. Ó sì bá ẹ mọ bá ń ṣàdúrà fún wọn, tó bá yá wọn ò dà ọkọ̀ wọn, torí pé ìyá mi ìyá dáadáa ni wọ́n o. Abiyamọ bọ̀já gbọ́rọ̀ gbọ́rọ̀. Ẹ kú ọjọ́ bí òní ń bọ̀ wá. Tẹ́ bá bá ń kí ìyá mi tán, ẹ wá bá mi kí èèyàn mi kan náà, ẹ bá ń kí èèyàn mi kan náà. Àwọn náà ń sọjọ́ bí lónìí, wọ́n ń sọjọ́ bí lónìí, ẹ bá mi káwọn náà dáadáa. Àti pé ìyá mi kan náà sọjọ́ bí lánàá, àǹtí mi dáadáa ni. Àwọn tẹ́ bá ń kí lọ́jọ́ bí wọ́n pọ̀ lónìí díẹ̀ o, wọ́n pọ̀ lónìí díẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe wá ń kí wọn sí, àmọ́ fi là láàrin, àmọ́ fi là láàrin. Ká tó bọ́ sábàlá kò mẹsẹ̀ yọ ni, ká tó bọ́ sábàlá kò mẹsẹ̀ yọ. Àmọ́ mo kí yín o, mo kí yín dáadáa. Ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, ẹ mọ́ bá mi pín.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Àtòrin àtìlù tiwa ní ẹgbẹ́ lárugẹ. Àtòrin àtìlù tiwa ní o.
Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní.
Tó lórí tí àyájọ́ àwọn tóbìnrin,
Ẹni èkìsà ní dàtọ̀.
àyájọ́ àwọn obìnrin, kí ló fà á gan-an?
Ní dàtọ̀.
Kí ló dé tá a fi ń sọ pé òní ní International Women's Day?
Lálàsà wa la
Kí ló fà á gan tán àwọn àwùjọ àgbáyé tán fi ìmọ̀ ṣọ̀kan pé káwọn máa ṣe ayẹyẹ àwọn ìyá wa, káwọn máa ṣe ayẹyẹ àwọn obìnrin?
lárugẹ. Tẹ́nitẹ́ni ò lè
Kí ni tó dé? Kí ló fà á gan tán fi ṣerú ètò bẹ́ẹ̀?
Ní ẹgbẹ́ lárugẹ.
Ṣe mọ̀ pé àní Mother's Day, àní Mother's Day tó sì rinlẹ̀ dáadáa.
Kò ṣeé jẹ.
Bó ṣe pé àwọn bàbá wa náà, àwọn náà copy wọn, àwọn náà ṣe Father's Day. Àmọ́ ti Father's Day wọn, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀yin rántí lọ́jọ́ Father's Day gan-an mi àtúmọ̀ kí mi, "Mummy, daddy, happy Mother's Day." Mo ní, ah, father náà tán ó náà pé fa. Àmọ́ tá à ń sọ náà ni pé àwọn ìyá wa ṣe pàtàkì dáadáa.
Igun bá mu.
Àní Mother's Day, àní Mother's Day alákọ̀ọ́kọ́, àtúnlẹ́lẹ́ẹ̀kejì, àtún ní ọjọ́ àyájọ́ àwọn obìnrin.
Igun bàjẹ́.
Kí ló wá fà á gan-an? Kí ló dé gan-an? Torí pé ó ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ṣe pàtàkì sí wa dáadáa. Láìsí wọn, àwa ò sí o, torí pé ayé tá a wá, ayé wọn ni. Àbẹ́ gbọ́, àwọn náà sì ra ayé náà ra ayé fún wa gbé o. Àwọn gangan náà ń jáyé, àwọn ìyá wa gan náà ń pèlè èèyàn. Ó yẹ ká kí wọn dáadáa. Ó yẹ ẹ dákun, ẹ máa bá mi kí gbogbo àwọn ìyá inú ilé yìí, ẹ máa bá mi kí gbogbo àwọn obìnrin inú ilé yìí, ẹ máa kí wọn pé ẹ ṣeun o, ẹ ṣeun o, a kí yín dáadáa, ẹ̀yin ìyá wa. Happy Women's Day, a kí yín o, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa. Mo kí yín gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà nú ayé mi. Ìyàwó mi, mo kí ọ dáadáa, Olúwabùkọ́lá aya Àkànbí, mo kí ọ o, kí ọ, happy happy Women's Day. Mo kí yín dáadáa. Mo kí ìyá mi náà o, mo kí ìyá mi dáadáa, mo kí yín o. Ẹ ṣeun, ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú tọ́jú wa o, ẹ sì kú àyájọ́ ọjọ́ òní, ẹ ó pẹ́ fún wa dáadáa. Iyọ̀ ni yín o, iyọ̀ yín ò ní dòbú láyé ẹnìkọ̀ọ̀kan wa. Àlàáfíà lẹ jẹ́ fáyé, àlàáfíà tẹ́ wá jẹ́ yìí kò ní di fíafíà mọ́ gbogbo wa lá o. Àbẹ́ ẹ̀ gbọ́, adùn ayé lẹ jẹ́sẹ́, adùn tẹ́ ẹ wá jẹ́ yìí kò ní jẹ́ ìkorò fún ẹnìkọ̀ọ̀kan wa o. Mo wá ṣe ládùúgbà gbogbo ilé tó bìn wà, àbẹ́ ẹ̀ gbọ́, gbogbo ilé tó bìn wà sẹ́ tó bìn sì ń gbọ́ ètò yìí, adùn lẹ jẹ́ o, iyọ̀ lẹ jẹ́sẹ́, inú ilé tẹ́ ẹ wà yìí yóò mọ̀ dùn dáadáa ni. Pẹ̀lú àyájọ́ ọjọ́ òní, ilé yín yóò mọ̀ dùn ní o. Ṣẹ̀wárẹ̀ yín ìyẹ́ yín bàbá wa, ẹ̀yin ọkùnrin wa, ẹ bá wa tọ́jú àwọn ìyá wa dáadáa. Ẹ gbé wọn jáde o, ẹ gbé wọn jáde bíi tarọkọ́, bíi tarọkọ́, ẹ gbé wọn jáde, ẹ dùn wọ́n nù, ẹ dùn wọ́n nínú, ẹ rẹ̀ bùn fún wọn, ẹ gbé wọn lọ lé oúnjẹ sẹ́, ẹ dáná fún wọn. Ẹ̀yin ọkùnrin bàbá lé, ẹ sọ pé kán jòkó lọ́jọ́ òní, kán má ṣe kankan. Ẹ̀yin ẹ wọ kíṣìnì, ẹ dáná fún wọn, ẹ sóúnjẹ aládùn, ẹ sóúnjẹ aládùn, ó dùn kò dùn, ẹjọ́ jẹ́. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin náà ẹ fìfẹ́ jẹ́, ó dùn kò dùn, ẹ jẹ́ kàn bàbá wa dáná alẹ́ yìí, ẹ jẹ́ kán dá tòní fún yín. Tán bá lórí ọ̀fẹ́ láti gbé yín jáde, tán bá tiẹ̀ gbé yín jáde náà ńkọ́, ẹ jẹ́ kán dùn yín nú. Ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ kán jòkó, ẹ jẹ́ àwọn obìnrin wa jòkó lónìí. Ẹ̀yin náà ẹ dáná fún wọn, ẹ dùn wọ́n nù, ẹ bomi fún wọn, ẹ dọ̀bálẹ̀, ẹ gbóúnjẹ fún wọn. Bọ́ọ̀ náà ṣe mọ́ ń kúnlẹ̀ tán ń gbé fún wa òun, ẹ̀yin náà yá ẹ dọ̀bálẹ̀, ẹ gbóúnjẹ fún wọn nù léyìí, ẹ bá wọn kí wọn dáadáa. Ẹ̀yin ìyá wa, àmọ́ rírì yín o, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, ẹ ó pẹ́ fún wa o. Gbogbo iṣẹ́ tẹ̀ wá ń ṣe yìí, ẹ ó jèrè rẹ̀ dáadáa.
Ẹ jèrè àwọn ọmọ yín o. Àwa ọkọ yín náà ó jèrè yín, ẹ̀yin náà ó sì jèrè wa dáadáa. Ọlọ́run fi gbogbo wa lọ́kàn balẹ̀. Ẹ ṣe ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin obìnrin léyìí, ẹ kú àyájọ́ òní o. Yóò dára fèmí àti yín, yóò dáa fún yín o, yóò dáa fún yín. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lóyìn mú. Ẹwà èdè Yorùbá. Mo sì ní sàrẹ́ wọn fún mi lóyìn àdó. Ẹwà èdè Yorùbá. Olúfẹ́mi ọmọ Àkànbí olóò.
Ìyá mi Rótìmí, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò.
Lórí ìkànnì ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá.
Ó yá, ẹ dákun, mi bá mi pín ètò yìí dáadáa, ẹ má bá mi pín.
Ẹwà èdè Yorùbá. Ẹ súnmọ́ bí.
Ẹ fún àwa tá a ṣe ayẹyẹ ìgbéyàwó ní ọjọ́ òní, a kí yín o. Ọlọ́run ó ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín, ẹ ó pẹ́ fúnra yín dáadáa, ẹ pẹ́ fúnra yín, ẹ sọkọ láyà ara yín dáadáa, ẹ bí ìsùn báyìí, ẹ sì bí ìwàlẹ̀, ẹ bí dáadáa. Akọ àbíró lẹ máa bínú léyìí, ẹ sì máa bí abo àbíyè. Gbogbo ntẹ́ bá wá bí tọ́lọ́run bá yọ̀ dá fún yín, yóò já lálùbáríkà o, torí pé ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn báyìí. Ah, ọmọ bẹ̀rẹ̀ rẹ̀ nílé aládìí o. Olúwa yóò fi ọmọ jíǹkì yín, àwọn èso tó dáadáa Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún yín o. Ìgbéyàwó yìí ó sì dùn kan gbọ́ngbọ́n kan sí, ẹ ó gbádùn ara yín dáadáa. Àmọ́ ẹ má gbàgbé gbogbo òkìlọ̀, gbogbo ìmọ̀ràn, gbogbo ẹ̀kọ́ tẹ́ ẹ ti kọ́, ẹ mú lò dáadáa o, torí pé ilé tí ó bá tòrò ó wà lọ́wọ́ ọkọ àtaya o. Ìlú tí ó bá sì tòrò sẹ́, ọwọ́ ilé ló wà. Lábala ẹwà ìdílé Yorùbá nù, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe mú kí yín dáadáa, congratulations o. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ayẹyẹ kan yàtọ̀ fún mìíràn náà, àkì yín dáadáa, ẹ ṣeun, ẹ kú ayẹyẹ, torí pé fàájì òpin ọ̀sẹ̀ ní ìdínà tá a fi ń darúkọ gbogbo ẹ̀. Á wàá fi àgbà àdàgbà ètò náà, á fi rọ̀ sórí àwọn ọlọ́jọ́ bí òní. Mo kí àǹtí mi dáadáa, mo kí àǹtí mi Mrs. Abiola Ọlájídé Lawan, mo kí yín dáadáa àǹtí mi. Ẹ kú ọjọ́ bí àná, ọjọ́ bí wọn àná ni. She celebrated her 50th years birthday. Ìgbà ọdún lónìí, ọdún kan ló máa jẹ́ fún yín o. Mo kí yín dáadáa àǹtí mi. Ẹ ṣeun o bọ̀dá, ẹ ṣe ń tẹ́ ẹ celebrate wọn, ọmọ ò celebrate ẹ̀yin náà, gbogbo ayé ò celebrate yín o. Ẹwà ẹwà ògo ìdílé yín kò ní dòbu o. Ọlọ́run ọlọ́jọ́ òní yóò túbọ̀ mọ bùkún ìdílé yín. Gbogbo ọmọ tọ́lọ́run á fi jíǹkí yín sẹ́, ọmọ alálùbáríkà lọ́nà ò jẹ́ kí gbogbo wọn jẹ́ pátápátá o. Ẹ bá ń kí Mrs. Abiola Ọlájídé Lawan, ẹ̀nà kú ọjọ́ bí àná o, àná lọ́jọ́ bí wọn, àná lọ́jọ́ bí wọn. Ẹ bá ń kí wọn dáadáa àǹtí mi ní, àǹtí mi dáadáa ní, ẹ bá ń kí wọn, ẹ bá ń kí wọn dáadáa, ẹ bá ń kí wọn o. Ẹ sọ pé happy birthday to you, Mrs. Ọlájídé Lawan, ẹ kú ọjọ́ bí àná, mo kí yín o.
Ìkànnì ẹwà èdè Yorùbá náà ni. Ẹwà èdè Yorùbá náà ni. Ìkànnì.
Tá a bá lè ṣe léyìí ní fàájì òpin ọ̀sẹ̀, kí la tún wá fẹ́ ṣe? Tẹ́yìn náà bá láyẹyẹ kan tẹ́ ń ṣe, ẹ mọ́ fi ránṣẹ́ sí wa, a mọ̀ kí yín lórí ètò. Ẹ ń bọ̀ wá, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ rí i pé ètò tá a ṣe lọ́jọ́rú nípa ìdílé Yorùbá, ẹwà ìdílé Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ ètò náà, ẹ tún lọ tún gbọ́. A fi gígùn lọ́jọ́rú ní ọjọ́rú tó ń bọ̀, lọ́jọ́ lọ́sẹ̀ tí ń bọ̀ wá, a tún lórí ọ̀fẹ́ láti tẹ̀síwájú dáadáa. À ń sọ nípa ìdílé Yorùbá, ta ló yẹ kó tọ́jú ọmọ, àbí ọwọ́ ta ni ìtọ́jú ọmọ fì sí nínú ilé? Sọ́wọ́ bàbá ni, àbọ́wọ́ ìyá, àbọ́wọ́ ọmọ ọ̀dọ̀, àbọ́wọ́ àwọn mọ̀lẹ́bí? Ká tún fi yóò kún, ọwọ́ ta ni ìtọ́jú ọmọ ló mọ̀ ń fì sí dáadáa? Ta ló yẹ kó tọ́jú ọmọ? A ti sọ pé àwọn òbí méjèèjì ló yẹ kó tọ́jú ọmọ, ṣùgbọ́n bèmi àti yín ti ṣe mọ̀ pé ó mọ̀ ń fì sọ́wọ́ ẹnìkan jọ̀wọ́ ẹnìkan lọ.
Ọjọ́ ìjálá
Ọwọ́ ta ló wá yẹ kó fì sí? Lọ́jọ́rú tó kọjá, àgbéyẹ̀wò dáadáa.
wọn kọ
Lọ́jọ́rú tó ń bọ̀, àgbàlejò àti kàn sí ìyá wa kan ń bọ̀ wá láti là wá lọ́yẹ̀ dáadáa lórí ètò lọ́jọ́rú, lọ́jọ́ Wednesday tí ń bọ̀.
yùngbàyùngbà báyà bí tí
Ẹ mọ́ ṣàìgbọ́, ẹ darapọ̀ mọ́ wa. A ó tẹ̀síwájú, a tẹ̀síwájú dáadáa, a tẹ̀síwájú. Ẹ ṣeun, ẹ ṣeun lábala ẹ jẹ́ kí n filẹ̀ bá ná. Ẹ pàdé wa lọ́jọ́rú ọjọ́ Wednesday tí ń bọ̀ fún àkọ́tún ètò. A tẹ̀síwájú, a tẹ̀síwájú lórí ètò.
ẹ ti gbọ́ bí gbogbo
Ta ló yẹ kó tọ́jú ọmọ?
àfẹ́yàn àìdè ni wọ́n sọ pé wọn ò gbọ́
Irú ọmọ wo gan ló yẹ ká tọ́jú dáadáa? Ìdílé wa Yorùbá ní ti bá wa pàdé lórí ẹwà ìdílé Yorùbá lọ́jọ́ Wednesday.
níbi tágbàsá Yorùbá láwùjọ kí gbogbo parun.
Gbogbo ọjọ́ Wednesday ní aago kan náà tẹ̀ ń gbọ́ wa náà ni ń bọ̀ wá wọn tí ì dé.
Ìjálá lẹ́yìn fẹ́ gbọ́ ni àbíwí, ẹ̀sà lẹ́fẹ́ gbọ́ ni àbí rárá, dáadáa kó àdáni kó àdáni àbí ṣẹ̀wẹ̀lẹ̀ ńlẹ́lẹ́ ní à.
Ẹ ṣeun mi, ìyá mi Oyètúnjí, mo rí yín, ẹ ṣeun.
Wọ́n bẹ lára èdè wa, ẹ má jẹ́ àgbàgbé òyìn ìṣẹ̀ṣe. Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ.
Ẹ mọ̀ bá mi kí gbogbo àwọn tí mo ní kẹ́ mọ̀ bá mi kí òun.
Ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Àṣà
Èèyàn mi kan náà ń bẹ.
Aláwa la ní.
Ẹ olólùfẹ́ ètò yìí ni wọ́n. Ẹ̀yin tẹ́ bá ti ń darapọ̀ mẹ́tò yìí látẹ̀yìnwá, ẹ ó ti mọ̀ wọ́n.
Ẹ jẹ́ àgbè gbàgbé
Arábìnrin tí Gold, akínyìn dáadáa, onílọ́jọ́ bí wọn o. Ẹ rí i pé ó pọ̀ lọ́wọ́ mi dáadáa lónìí. Arábìnrin tí Gold, mo kí yín dáadáa. Olúwatóyìn, akínyìn o, ẹ kú ọjọ́ bí òní. Igba ọdún sẹ́ ọdún kan ló máa jẹ́ fún yín. Ẹ ò ní ṣe nínú ìbànújẹ́ o. Ẹ ti ṣe tọdún yìí, ẹ ṣe tọdún míì dáadáa. Ire gbogbo kó mọ́ wá yín wá. Kọlọ́run kó fi gbogbo tẹ̀ ń fẹ́ kó fi jíǹkì yín o. Gbogbo ọmọ tọ́lọ́run ti wá fi jíǹkì yín sẹ́, kọlọ́run ọba òkè kó bá mi wò wọ́n dáadáa o. Kọlọ́run kó tọ́jú wọn fún yín. Ẹ̀yin náà ó jèrè ọmọ o, ẹ ó jèrè ọmọ dáadáa, ọmọ ó sì sànjọ fún yín. Gbogbo àwọn ọmọ tó ti wá wà nílé ọkọ àbí tó ti ṣègbéyàwó, Ọlọ́run yóò fàlùbáríkà sílé àwọn náà, wọn á sànjọ fún yín dáadáa. Ẹ ó pẹ́ o, ẹ ó pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, ẹ ó sì wà dáadáa bí wàwá ṣe ń wà, torí pé ikú ò kì í pẹ̀tà lójú ìran o, ikú ò ní pa yín o. Ọba mi Elédùà ọlọ́jọ́ òní yóò bá ń fi gbogbo ohun tó dáa, gbogbo ẹ̀dùn ọkàn yín tẹ̀ ń gbójú sókè sí Ọlọ́run, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún yín o. Ọlọ́run ó sì ṣe yín lógo dáadáa. Ọjọ́ bí òní tẹ́ ẹ wá ṣe, ẹ máa bá ń kí tí Gold, ẹ bá ń kí, ẹ bá ń kí, ẹ bá ń kí. Ọjọ́ bí òní tẹ́ ń ṣe yìí, ọba mi Elédùà yóò jẹ́ kẹ́ sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o. Torí pé báyìí akàlàmọ̀gbòsẹ́ wọn ní kì í pọ̀dún jẹ, ẹ ò ní pọ̀dún jẹ bó ti wù kó mọ. Gúnugún èsì kúléwé, ẹ ò ní kúléwé bó ti wù kó rí o. Rọ̀rọ̀ gbọ̀ rọ̀rọ̀ tí ọrùn àgbò yìí wọn ló ń fì níṣẹ́ kò ní jábọ́ o. Gbogbo tí ẹ bá ń dáwọ́lé kò ní jábọ́ o, kò ní bọ́ fún yín o. Gbogbo ẹ̀ ó mọ̀ bọ́ sí dáadáa ni. Ọlọ́run lọ́ba lọ́jọ́ òní yóò sì wà pẹ̀lú yín o. Gbogbo tí ẹ wá ń fẹ́ rere, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún yín o. Ìdílé yín ò ní bàjẹ́, ọ̀dẹ̀dẹ̀ yín ò sì ní kàn bó ti wù kó rí o. Happy birthday to you, Mrs. Tóyìn T Gold. Congratulations, ọ̀pọ̀ rẹ̀ lẹ́ ó ṣe láyé o. Mo kì í yín dáadáa. Ẹ bá ń kí T Gold, ẹ bá ń kí, ẹ bá ń kí T Gold, ẹ bá ń kí dáadáa.
Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá nìkẹ́wò, ìkànnì tó ń gbé lárugẹ. Tá bá ń sọ nípa àṣà ìyẹn ti
Ọ́fíìsà nínú lówó, mo kí ọ sí tó ń darapọ̀ mẹ́tò yìí. Ó yá, ẹ dákun, ẹ á bọ́ sábala kò mẹsẹ̀ ó yọ, lábala kò mẹsẹ̀ yọ, á wà máa béèrè àwọn ìbéèrè tó pọ̀ dáadáa.
ìyẹn ní
Ẹ kẹ́ tó wá dáhùn béèrè ọ̀hún, ẹ kẹ́ tó dáhùn béèrè ọ̀hún, àtìtàlẹ́ yìí rèé o. Ẹ kọ happy birthday, ẹ ti kọ́ kalẹ̀, ẹ ti kọ́ kalẹ̀, ẹ wàá fi ìdáhùn yín, ẹ mọ̀ fi sábẹ́ rẹ̀. Bá ti béèrè béèrè kan, ń sọ orúkọ ẹni ọ̀hún, ẹ forúkọ rẹ̀ sábẹ́ rẹ̀, ẹ wàá dáhùn béèrè bá ṣe ti ta lẹ́yìn nu o. Ẹ ní orí ètò tá a ṣe kọjá yìí, tẹ́ ẹ bá gbọ́ wá dáadáa, àwọn kan fi ẹ̀hónú wọn hàn. Wọ́n ní àwọn ò ríbi dáhùn béèrè, pé àwọn ò ríbi dáhùn béèrè, kí la wá fẹ́ ṣe, kí la fẹ́ ṣe? Wọ́n làwọn ò ríbi dáhùn ìbéèrè. Ẹ̀yin náà gbọ́ nígbà tán pè wọlé, kí la wá fẹ́ ṣe sí báyìí, kí la fẹ́ ṣe? Ó dáa, ó dáa, lórí ètò àmọ́ gbìyànjú kí ètò tó parí, àmọ́ fi bí ìṣẹ́jú 2 sí 5 kalẹ̀. Àmọ́ ẹ gbọ́ mi dáadáa o, àwọn tán lórí ọ̀fẹ́ láti ta ló tán, bóyá tán lórí ọ̀fẹ́ láti tètè wọlé, àwọn nìkan pè wọlé. Àti pé lọ́jọ́ tòní òun ó sílẹ̀ fún gbogbo èèyàn pátápátá. Ẹni tó bá pè wọlé, òun ó ti mọ ẹni tí ń fún ní ìbéèrè, òun ti mọ ẹni tí ń fún ní ìbéèrè. Ìdí tẹ́ ẹ fi pè wọlé ni pé ẹ bá ń lórí ọ̀fẹ́ láti kí gbogbo àwọn obìnrin wa pátápátá pé wọ́n kó àyájọ́ ọjọ́ òní. Gbogbo àwọn tá a sì dákọ tó ń sọjọ́ bí lónìí náà àtàwọn tó ti ṣe lánàá, ẹ bá mi kí wọn lórí ètò ẹ̀ ń forí ọ̀fẹ́ ńlẹ̀. Àmọ́ lábala kò mẹsẹ̀ yọ, tá a bá parí ẹ̀ ní, tá a bá parí ẹ̀ ní, ẹ wà pẹ̀lú mi o, ẹ mọ́ lọ o. Ẹ bá ń pín ètò yìí, ẹ bá ń pín, ẹ bá ń pín dáadáa.
Àlọ́ àpagbè kí ló kọjá lójúde ọba tí yóò kọba ó tún dà lọ o.
Tó ó yá, ó yá, ó yá, ẹja ṣe báyìí. Ṣe rí ètò ta lẹ́yìn ní abala kò mẹsẹ̀ ó yọ.
Mo fi jíǹkí ìyá mi ni, mo fi jíǹkí abiyamọ òtítọ́, mo fi kí ìyá mi dáadáa.
Dà lọ o.
Ah, ìyá mi, ẹ mọ̀ kú tọ́jú wa, ẹ ṣeun dáadáa. Òní lọ́jọ́ bí wọn o, òní lọ́jọ́ bí wọn, òní lọ́jọ́ bí wọn. Ó yá, gbogbo yín pátápátá, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá ń pọ́n mi lé, ẹ bá ń pọ́n mi lé, torí pé ìyá ọba, ìyá ìlú ni o. Ìyá mi nu, ìyá kan tí mo ní náà nu. Ẹ dákun o, ẹ bá ń pọ́n wọn lé dáadáa lórí ètò yìí. Ẹ bá mi kí wọn, ẹ bá mi kí ìyá mi, ẹ bá mi kí Reverend Mrs SS Aliu. Ah, ìyá mi dáadáa, ìyá Lọlá lọ́pọ̀lọpọ̀ mọ̀ wọ́n sí, àmọ́ ọmọ tán bí pọ̀ o tó gbogbo wa ti di Lọlá báyìí. Ìyá Lọlá, èmi náà ń jẹ́ Lọlá o, ẹ̀hẹ́n, torí pé ntí gbogbo ayé mọ̀ wọ́n sínú ìyá Lọlá. Ó yá, ó yá, ẹ̀ bá mi kí ìyá mi dáadáa, ẹ bá ń kí ìyá mi lọ́yún o, ẹ bá ń kí ìyá mi Yàkùbá, ẹ bá ń kí wọn, onílọ́jọ́ bí wọn o, ẹ bá ń kọrin happy birthday fún wọn. Ó yá, ẹ mọ̀ bá mi kí ìyá mi. Mi ìṣẹ́jú kan sí méjì mo fẹ́ mọ́ ọ̀rọ̀ wọ yín, ẹ mọ̀ bá mi kí wọn o, ẹ mọ̀ bá mi kí wọn o. Iye o, iye o, yeye o, Ọlọ́run jẹ́ yèyé pẹ́ fún wa. Ó yá, ìyá lolùtọ́jú mi, ẹ̀ ń tọ́jú wa ní kékeré, ẹ̀yìn yín lẹ̀ fi pọ́n wá, ìyá kú iṣẹ́ wa, àwa kò ní. Ó yẹ ẹ bá ń kọrin, ẹ bá ń kọrin hùn, ẹ bá ń kọrin hùn. Èmi ò kíyà mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀, èmi kò ní kọ́ṣẹ́ fún ya mi mọ́. Ìyá, ìyá o, ìyá o, ìyá ni wúrà o, bàbá ní jígí. Ẹ bá kí ìyá mi, ó yá, ẹ mọ̀ bá mi kí wọn dáadáa. Onílọ́jọ́ bí wọn, every 8 of March onílọ́jọ́ bí ìyá mi. Ẹ bá ń kí ìyá Lọ́lá mi o, ẹ bá ń kí ìyá mi dáadáa, ẹ bá ń kí ìyá mi, ẹ bá ń kí wọn. Ìyá mi ó gbá ọdún lónìí, ọdún kan ló máa jẹ́ fún yín o. Gbogbo ògo tọ́lọ́run ti wá yọ̀ǹda fún yín, gbogbo àwa ògo yìí àwọn onírẹ̀ dànù lójú yín o, á sànjọ fún yín dáadáa, á dàgbà á dògbò, á dàgbà á dògbò. Ẹ̀yin náà wàá fọwọ́ pawú, ẹ fèrègì báyìí, ẹ fi jobi o, ẹ pẹ́ fún wa dáadáa. Bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, ẹ pẹ́ fún wa o. Ìjì tó ń jàjàjà kí domido àgbọn nù, ìjì ò ní gbà wá dànù lọ́wọ́ yín. Ìyẹn ìyá wa, ẹ ṣeun o, ìjì ò ní gbà wá dànù lọ́wọ́ yín o. Gbogbo wa pátápátá là kí yín. Ẹ mọ́ gbàgbé nínú oṣù kejì akí bàbá wa, oṣù kẹta ní tìyá wa ni o. Olúwafẹ́mi Àlì ó kí yín o, Ọmọlọ́lá náà kí yín dáadáa, Olúwaṣèyí kí yín, Olúwafẹ́mi kí yín o, gbogbo wa pátápátá, Olúwatóyìn náà kí yín, gbogbo wa la kí yín pátápátá, torí pé bàbá ayé ni yín, ìyá ayé sì ní pẹ̀lú. Gbogbo wa adarapọ̀ akí yín o. Gbogbo ìdílé Àlíù kí yín, ẹ kú ọjọ́ bí òní o. Gbogbo ìdílé Àkànbí kí yín o, ẹ kú ọjọ́ bí òní sẹ́, akí yín dáadáa. Ìyá wa, ìyá dáadáa, ìyá dáadáa, mọ́mí o, ẹ bá ń kọrin mọ́mí wá pẹ́ láyé, mọ́mí o, ẹ máa jẹ́ wọn mọ́. Ẹni tó bá wá ní kò ní rí bẹ́ẹ̀, ntọ́lọ́ ń bá ṣe fún un kó gbà bẹ́ẹ̀ o. Ẹ ó pẹ́ dáadáa fún wa ìyá wa, ẹ pẹ́ o, ẹ pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ o, ẹ pẹ́ fún wa. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń kí ìyá mi, ẹ bá ń kí ìyá mi dáadáa, ẹ bá ń kí ìyá mi Yàkùbá, òní lọ́jọ́ bí wọn, ẹ bá mi kí wọn.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹ jẹ́ á gbé lárugẹ.
Ẹ ṣeun arábìnrin, mo yìn, mo kí yín, mo kí yín dáadáa. Ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò, ẹ mọ́ bá mi kí ìyá mi.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá.
Kódà ẹ ṣeun, mo kí ẹ̀gbọ́n mi náà dáadáa, Dikin John. Ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ mọ́ bá mi kí ìyá wa o, wọn kú ọjọ́ bí òní, ẹ bá ń kí wọn dáadáa. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ó yá, ó yá, ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ má gbàgbé o, ẹ má kí wọn lọ. Tẹ́ bá ti fẹ́ fi ìdáhùn yín ránṣẹ́, ẹ̀hẹ́n, ẹ má kí wọn, ẹ má kí wọn, ẹ sọ pé happy birthday, kẹ́ tó wá táìpù ìdáhùn yín, kẹ́ tó fi ìdáhùn yín ránṣẹ́, ẹ kọ happy birthday sókè rẹ̀, ẹ kàn kọ́ bá àwọn ẹ kọ́ fún ìbéèrè alákọ̀ọ́kọ́ àbẹ́lẹ̀ kejì yìí, ẹ bá ń kọ́ bẹ́ẹ̀. Mo kí yín dáadáa, ẹ ṣeun o, mo kí yín.
Aṣọ tí lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá, ká sọ nípa àṣà àti.
Tó fún ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa lórí Facebook wa, ṣe mọ̀ pé àmọ́ ń ta ọpọ́n ayò kan tá à ń pè ní Fun Game on Red Carpet. A ti ta ti oṣù kẹta, tóṣù kẹta tó kọjá yìí, a sì kí gbogbo àwọn tó lóore ọ̀fẹ́ láti jẹ.
Àwọn mẹ́rin la mú, àwọn mẹ́rin la mú lórí ètò títí ọ̀sẹ̀ yìí àti tóṣù yìí, àwọn mẹ́rin la mú. Mo sì láyọ̀ láti sọ fún yín pé gbogbo wọn ti gba ẹ̀bùn wọn, ti gbẹ̀bùn wọn pátápátá. Wọ́n ti gba ẹ̀bùn wọn, wọ́n ti gbẹ̀bùn wọn, wọ́n ti gbẹ̀bùn wọn. Gbogbo àwọn tá a mú tán gbà á. A béèrè pé ẹ tẹ̀ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ síbẹ̀, ẹ lọ wò ó. Ọ̀dọ́ ó ti kọjá, ó ti kọjá, àmọ́ ti gba ẹ̀bùn wọn, wọ́n ti gbẹ̀bùn wọn. Gbogbo àwọn tó jẹ pátápátá ti gbẹ̀bùn wọn. Tẹ́ẹ̀ náà bá fẹ́ kópa lórí ètò, ẹ follow wa, torí pé tẹ́ ẹ bá follow wa, ó ṣeé ṣe kẹ́ mọ̀mọ́ rí àwọn fọ́nrán wa báyìí. Ẹ follow wa, ẹ mọ̀ type gbogbo àwọn ètò wa tá a bá ń ṣe, ẹ mọ̀ bá wa gbọ́, ẹ mọ̀ comment, torí comment yìí ni ó jẹ́ káwọn Facebook mọ̀ fi hàn, ẹ mọ̀ fi ètò wa yẹn mọ̀ fi ṣọwọ́ sí yín. Ẹ sì mọ̀ like ẹ, mọ̀ like ẹ, ẹ follow wa, ẹ like ẹ, ẹ sì mọ̀ comment. Níta ẹ ṣe wò pọ̀ ló bá tán, ta ló mọ̀ bóyá ẹ̀yin lẹ́ ó jẹ́? Àwọn mẹ́rin tó jẹ́ àkókò lérò pé àwọn ó jẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi àti yín, Ọlọ́run ọba ọlọ́jọ́ òní yóò fi gbogbo tá a bá ń ṣe ní dáadáa, yóò fi rọ̀ wá lọ́rùn o. Ibi òní bèmí àti yín o. Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa. Títí oṣù yìí ó ti kọjá báwọn, ẹ tún kó àfojúsọ́nà fún tòṣù kẹrin. Fun game on the red carpet, lóṣooṣù la máa ń ṣe, oṣooṣù la máa ń ṣe. Àmọ́ kan wọ́n ń ṣe náà ní pé kákan mọ́ fi dùnra wá nú náà ni. Kódà ẹ ṣeun, mo kì í yín o. Arábìnrin Desire, ara àwọn olólù, ara àwọn tó jẹnu, ara àwọn tọ́lọ̀ níyàn jẹ fún ti oṣù kẹta nù. Arábìnrin Desire, ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ó yá, ẹ mọ́ bá ń pè ètò yìí o, yóò dùn mọ́ mi kí n délé yín, kí n bẹ́tò yìí, ẹ mọ́ bá ń pín dáadáa. Ó yá, ẹ jẹ́ ká pe gbogbo àwọn èèyàn báyìí pé àsìkò tó o, àsìkò ti tó sẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin wa, àṣeun o, a lè kí yín tán. Ìdínú tí ìjọba àgbáyé tán fi wá fẹnu kò tán ní pé ká ya ọjọ́ kan sọ́tọ̀ ká máa fi kí àwọn obìnrin wa dáadáa. Ká ya ọjọ́ kan sọ́tọ̀ sẹ́ẹ̀, ká pè ní ọjọ́ àyájọ́ àwọn obìnrin. Kò bá àsọmọdé, kò bá àṣẹ àgbàlagbà obìnrin, a ya ọjọ́ kan sọ́tọ̀ láti fi kí yín ni. Kí ló dé tá a fi ya ọjọ́ yìí sọ́tọ̀? Torí pé ẹ ṣe pàtàkì ni o, ẹ ṣe pàtàkì dáadáa, torí pé ẹ̀yin gan là ń pè láwùjọ, ẹ̀yin ìyá wa yìí là ń pè láwùjọ, torí pé ibi tóbìnrin ò bá sí, ibi á di àwùjọ ẹ̀tẹ́. Àwùjọ tóbìnrin ò bá ṣiṣẹ́, á sì dàwùjọ ẹ̀gàn. Ibi tóbìnrin bá wà báyìí, dídùn ló máa ń dùn dáadáa o, torí pé elégbèje ẹ̀yin ìyá wa, gbogbo ibi tẹ́ ẹ bá fọwọ́ bà báyìí, dídùn ló máa ń dùn. Ìrèdínú tí ìjọba àgbáyé tó fi wá fi ẹnu kò ní ọdún 1975 pé ká máa ṣe àyájọ́ fún àwọn obìnrin wa. Tẹ́ bá wò dáadáa, ó pé 50 years lónìí tí ń bá sí tá a ti ń ṣe ayẹyẹ àwọn obìnrin wa, pé ẹ yẹ ká máa yẹ ká máa ṣayẹyẹ yín. Ẹ wá dákun o, mo bẹ̀ yín dáadáa, gbogbo ẹ̀yin ọkùnrin léyìí, ẹ já máa tọ́jú àwọn ìyá wa, ẹ já máa ṣèkẹ́ wọn, ẹ já máa ṣèkẹ́ wọn dáadáa. Ẹ dákun, ní tá à ń fojú wọn rí láwùjọ yìí ò dáa tó, àwọn àbùkù tá a fi ń kàn wọ́n láwùjọ yìí ò dáa tó. Ẹ dákun, mo rọ̀ wá, ẹ jẹ́ ká tọ́jú wọn dáadáa. Àwọn ìwé mímọ́ tiẹ̀ sọ pé ohun èlò ẹlẹ́lẹ́gẹ́ ni wọ́n, ẹ jẹ́ ká tọ́jú wọn dáadáa. Wọn kì í ṣọ̀lẹ o, ọ̀pọ̀lọpọ̀ wọn gan àwọn ló yẹ ká máa pè ní òpómúlérò ìdílé ẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, torí pé ìdílé tí ò bá sóbìn, bó làrólé ó ṣe wà ń bẹ̀. Ẹ̀yin ìyá wa gangan ló yẹ ká máa pè ní àrólé, ẹ̀yin gangan ní òpó tó dìlé wa mú, torí pé ẹ̀yin gangan ló bí, ẹ̀yin gangan sì nílé. Ẹ wá jẹ́ ká tọ́jú wọn dáadáa. Ẹ dákun o, ẹ má jẹ́ ká fọwọ́ àbùkù kàn wọ́n, ẹ má jẹ́ ká fẹnu ẹ̀tẹ́ kàn wọ́n, ẹ má jẹ́ ká wùwà àbùkù sí wọn bó ti wù kó mọ. Ẹ̀yin náà rí gbogbo tí ń lọ láwùjọ wa, ẹ má jẹ́ ká gbójú àgàn sí wọn. Ẹ dákun, ẹ jẹ́ ká tọ́jú wọn. Ìyá wa ni wọ́n, ṣebí ìyàwó wa ni wọ́n, ṣebí ẹ̀gbọ́n wa ni wọ́n, ṣebí àbúrò wọn ni wọ́n, ṣebí àbúrò wa ni wọ́n, ṣebí ọmọ ìyá wa, ṣebí àwọn ni wọ́n. Ẹ dákun, ẹ jẹ́ ká tọ́jú wọn dáadáa. Ntẹ́ ẹ bá lè ṣe sọ́mọ ìyá yín lóbìnrin, ẹ dákun, ẹ má ṣe sí wọn o. Ntẹ́ ẹ bá lè ṣe sí ìyá yín sẹ́, ẹ dákun, ẹ má ṣe sí wọn. Ntẹ́ ẹ bá sì lè ṣe sí ìyàwó yín, ẹ dákun, ẹ má ṣe sí wọn. Ẹ jẹ́ ká tọ́jú wọn dáadáa. Ẹni ayọ̀ ni wọ́n o, ẹni àpọ́nlé ni wọ́n o. N ò jẹ́ fi tóbìnrin ṣeré rárá, torí pé ẹni bá fi tóbìnrin ṣeré, tẹ́ ẹ bá ń gbọ́ ikú ń bọ́ mọ́rin ọmọ òfunra, ẹ̀yin ìyàwó ẹ má bínú o, ń sọ bẹ́ẹ̀ ṣe tóbi tó ni. Àrùn ń bọ́ mọ́rin ọmọ òsì sòjòjò. Àwọn ìyá wa ní jẹ́ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká tọ́jú wọn dáadáa. Ọbẹ̀ tó dùn, ìyá wa ló ṣe o. Ilé tó dùn dáadáa sẹ́, àwọn ìyá wa náà ni. Ilé tó tòrò mẹ́rinmẹ́rin, àwọn ìyá wa ní ẹbí léèrè. Àwùjọ tó dùn sẹ́, àwọn ìyá wa ní ẹbí.
Ó wá yẹ ká pọ́n wọn lé dáadáa. Mo kí yín o, mo gbóṣùbà fún yín o. Ẹ kú ọjọ́ bí òní, ẹ kú àyájọ́ òní, ẹ kú àyájọ́ òní. Gbogbo ẹ̀yin obìnrin pátápátá, mo kí yín o, mo kí yín o. Ọlọ́run ọlọ́jọ́ òní yóò yọ̀ǹda tó dáa fún gbogbo wa. Gbogbo tọ́lọ́ sì ti wá ṣe fún yín kò ní dìbàjẹ́ o. Ara wa náà, ara tọ́lọ̀ ń ṣe fún yín làwa náà, à ní dìbàjẹ́ mọ́ yín lójú o, à ní dìbàjẹ́ mọ́ yín lójú o. Tó ẹ dákun o, ẹ bá wa tọ́jú àwọn baálé eléyìí náà o, ẹ bá wa tọ́jú wọn o, ẹ bá wa tọ́jú wọn. Ẹ dákun, ẹ fi wọn lọ́kàn balẹ̀, jẹ́ mi wọ́n gùn dáadáa o. Ẹ dákun o, ẹ bá wa tọ́jú wọn o, ẹ bá wa tọ́jú wọn, ẹ bá wa tọ́jú àwọn bàbá eléyìí, ẹ sì bá wa tọ́jú àwọn ọkùnrin wa náà, torí pọ́mọ tá a bá kọ̀ tá a tọ́ òní ó bá àwùjọ jẹ́ o. Ẹ dákun ẹ̀yin ìyá wa, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín dáadáa. Ẹ ṣeun, ẹ ṣeun, àkìyín o.
Má gbàgbé ìṣẹ̀ṣe. Àṣà wa níṣẹ́, àwa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní.
Ah, bàbá mi dáànà rẹ, mo kí yín, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, mo kí yín dáadáa, mo mọ rírì yín, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí yín dáadáa. Tó ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká bọ́ sábala kò mẹ́sẹ̀ yọ báyìí. Àwòrán mùsùlùkùn, ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán? Tẹ́ ẹ bá ti ṣe tán, ẹ mọ́ sọ pé happy birthday ìyá wa, ẹ mọ́ sọ pé happy birthday ìyá ìyá wa, àwọn ìyá wa, ẹ mọ́ sọ pé happy birthday sí wọn. Tẹ́ ẹ bá ti ṣe tán, ẹ kàn bá ń dáhùn báwọn mọ̀ pé ẹ ti ṣe tán. Ìbéèrè ń bọ̀ o, ìbéèrè ń bọ̀ wá.
Látẹnu ọmọ yín Olúwafẹ́mi ọmọ Àkànbí o. Ẹja parapọ̀ kájọ gbé lórí ìkànnì ayélujára, ẹja gbàsá lárugẹ káyé gbàgbé ìṣẹ̀ṣe. Àṣà wa níṣẹ́.
Ìbéèrè aláàkọ́kọ́ rèé, tẹ́ ẹ bá ti ṣe tán.
Èdè wa ló jẹ́.
Ó yá o.
Iyì wa ní.
Kò sójú ṣáájú o, kò sójú ṣáájú. Ṣe ẹ ti ṣe tán? Ẹ mọ́ wọ́ọ̀rì ọ̀pọ̀lọpọ̀ ẹ ti kọ̀ nǹkan kalẹ̀. Tẹ́ bá tún fẹ́ sọ pé ẹ ti ṣe tán, ẹ tún láti tún parẹ́ nù. Ẹ lè copy ẹ, ẹ lè copy ẹ, ẹ tẹ̀ mọ́lẹ̀, ẹ copy ẹ, ẹ copy ẹ, ẹ kàn mọ́ paste ẹ náà ni. Ó yá, ìbéèrè alákọ̀ọ́kọ́ rèé o, lábala kò mẹsẹ̀ yọ. Ẹ ká tó bọ́ sí fàájì òpin ọ̀sẹ̀, mo forí gbogbo ìbéèrè alẹ́ yìí, mo fi sórí ìyá mi Rẹfẹnẹsẹ̀ Sàlíò, mo fi sórí wọn fọjọ́ bí tán ṣe lónìí. Ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ pátápátá, gbogbo òdílé pàwọ́pọ̀, àkíyín pé ẹ kú ọjọ́ bí òní. Ó yá, ìyá mi ní kí n bi yín o, ìyá mi lọ́jọ́ bí òní á ní kí n bi yín pé àwọn wo là ń pè ní àjàfẹ́? Àwọn wo ni Yorùbá ń pè ní àjàfẹ́? Àjàfẹ́, àjàfẹ́, àwọn wo ni Yorùbá ń pè ní àjàfẹ́? Ó yá, ẹ mọ̀ fìdáhùn yín ránṣẹ́, ẹni tó bá ti kọ́kọ́ gbà náà ni o. Ó yá o, àtìbọ̀nú ètò náà nu. Ìyá mi ní ń béèrè pé àwọn wo ni àjàfẹ́?
Nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ. Tá bá ń sọ nípa àṣà, ìyẹn ti Yorùbá. Tá bá ń sọ nípa ìṣẹ̀ṣe, ìyẹn ní tiwa. Ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbàṣà lárugẹ. Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ. Látẹnu ọmọ yín Olúwafẹ́mi ọmọ.
Mórí mórí Adébáyọ̀, mo rí ọ dáadáa, mo rí ọ, mo rí ọ. Ìyá mi Adébánjọ ẹ Bádéjọ, mo rẹ́yìn náà.
Nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì.
Bàbá mi Ọlájíire, mo rẹ́yìn náà. Ó yá, ẹ mọ̀ kọ́, àwọn wo ni àjàfẹ́? Àwọn wo ni àjàfẹ́? Àwọn wo ni àjàfẹ́? Àtúmọ̀ pé wọ́n ní Ajísafẹ́, Ajísafẹ́. Àbọ̀dá mi Mr Jacob Samuel Ajísafẹ́, mo kí yín. Àwọn wo ni Ajísafẹ́? Àwọn wo ni Ajísafẹ́? Ó yá, ó yá, ó yá, ó yá, mò ń wò yín. Àjàfẹ́ tàbí Ajísafẹ́?
Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ. Ìrókò olúwéré, ìrókò olúwéré, Olúrónbí filé mi sílẹ̀ o.
Sẹ́mi pé ìyá mi náà ní béèrè béèrè ọ̀hún lọ́wọ́ yín, wọ́n ní ẹ sì gbọ́dọ̀ gbà dáadáa. Ó yá, ẹ mọ̀ ọkọ́, ẹ mọ̀ ọkọ́, ẹ mọ̀ ọkọ́. Àjàfẹ́, àjàfẹ́ tàbí Àjísafẹ́, ìyá mi ìyá Lọlá náà ní béèrè lọ́wọ́ yín o.
Pé ta ni ta la àwọn wo la jafẹ́ gan.
Wá gbé
Ó yá, ẹ̀ mọ̀ ọkọ́, ẹ̀ mọ̀ ọkọ́, ẹ̀ mọ̀ ọkọ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
tí ó tún dà lọ o.
Ó yá, ń rọ́wọ́ yín o. Olúwakẹ́mi àyà Olúwaṣẹ́gun àyà Ògúnsànyà ọ̀sẹ̀ tó ń darapọ̀, a kú ọjọ́ bí ìyá wa òní o, àjọ ń ṣe náà ní.
A tún ní kanlẹ̀ ní kiri
Ó yá, ó yá, ó yá, ó yá.
lọ o. Kí ló bọ́ bá jẹun tí ò palẹ̀ mọ́? Ó tún dà lọ o. Òrùkú tìǹdì tìǹdì, òrùkú tìǹdì tìǹdì.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ n kó lábala o.
Ìmọ̀ wẹ̀rẹ̀ tó bá jà lọ
Olúṣọlá Adébáyọ̀ ló kọ́kọ́ gbà á. Ẹ ṣeun, gbogbo wa náà la gbà á. Àwọn tá à ń pè ní Àjísafẹ́ tàbí àwọn ajafẹ́, àwọn ni onígbádùn, àwọn onífàájì, àwọn onífàájì òpin ọ̀sẹ̀.
o. Orí
Gbogbo yín la Àjísafẹ́. Ẹ̀yin tẹ̀ ń wò mí, Àjísafẹ́ lẹ́yìn náà, torí pé ń bẹ́ ń bi fàájì yìí, Àjísafẹ́ ń gbogbo wa.
bá erin ọba kọrí
Àjísafẹ́, àwọn onífàájì, àwọn onígbà, àwọn gbajúmọ̀, àwọn tán rówó ṣe, tán fi ṣe fàárí dáadáa.
erin wọ́n ní kán lọ wérin wá. Wọ́n bá kò
A tún lè pè wọ́n lónífàárí. Àwọn làjísafẹ́, àwọn tó ṣe pé wọ́n ń ṣe fàájì dáadáa. Kò sóde tẹ̀ tí ní bá wọn.
erin wá fún ọ̀rọ̀ àjọ tí n bá ti mẹ́rin ẹ ó sẹ̀jẹ̀ fún mi
Ẹ mọ́ ẹ a tún lè pè wọ́n ní abólédè fẹ́ lójú. Ẹ bọ́ sọ pé ẹ gbọ́, ìyá mi ò ní sọ báwọn o, èmi mo sọ bẹ́ẹ̀ o.
ọba
Ẹ ti gbà á.
kan ọmọ èyí bí kó lọ wọn kó tó
Olúṣọlá Adébáyọ̀, Olúṣọlá Adébáyọ̀, ó yá, ó yá, ó yá, ó yá, fi àkáǹtì ẹ ránṣẹ́, tẹ àkáǹtì ẹ. Ẹ̀hẹ́n, Olúṣọlá Adébáyọ̀ òun ló kọ́kọ́ gbà á. Ìyá mi Bádéjọ náà gbà á, bàbá mi Ọlájíire náà gbà á, gbogbo wa la gbà dáadáa.
ìwò jẹ níbo ká síbẹ̀ àga ọba bàbá
Ajísafẹ́, àwọn onífàájì ní jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ Olúṣọlá ló kọ́kọ́ kọ́ o, Olúṣọlá ló kọ́kọ́ kọ́. Ó yá, bá ń fa àkáǹtì ẹ ránṣẹ́. Ìbéèrè kejì rèé, ṣe ti ṣe tán?
àní
Ń bọ̀ wá o.
mo mọ̀ ní o tẹ̀lé mi ká lọ fi ọjọba ìyẹn láàrin ìlú. Erin fò sókè o, inú erin ń dùn, erin yan fanda.
Ẹ mọ̀ rówó yín gbà, ẹ mọ̀ rówó yín gbà.
Ìjàpá ń lọ níwájú, lẹ́yìn ẹnu ní ìjàpá ń kọ
Tá a bá ti ń parí ètò, ẹ mọ̀ rówó yín gbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìbéèrè mi ń bọ̀ wá o. Ó yá, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ṣe ti mọ̀ pé ọjọ́ òbí la fojọ́ òdì tó ní ṣe ti ìyá mi, ìyá mi, ìyá Aliu, òní lọ́jọ́ òbí wọn, àfi kí wọn dáadáa, àfi kí wọn.
wẹ̀lẹ̀ o lórí o ní mùtó sí orin lọ́kẹ̀rẹ̀ síbi
Ẹ mọ̀ bá mi kí wọn, ẹ mọ̀ bá mi kí wọn. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, ẹ bá ń pín dáadáa, ẹ bá ń pín o, ẹ bá ń pín.
erin bọ̀ wọ́n débi o tán ti dẹ̀ níbò pẹ̀lú àga ọba wọ́n bá ní kérin jókòó.
Ń bọ̀ wá, ìbéèrè béèrè o.
Erin bá jókòó síbẹ̀, erin bá ṣubú yakata, ó dìjọ́ nínú kòtò.
Tó ìbéèrè rèé, ṣe ti ṣe tán?
Ó dà lọ o, ó dà lọ o.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì rèé o. Ẹ jẹ́ kí n wo ẹni tí ó gbà á.
Orúkọ ọmọ ní orúkọ ọmọ lẹ́wà kọ́ wa ló tàbí lẹ́wà
Ẹ ṣẹ̀rẹ́ yìí tí ẹ bá lórí ọ̀fẹ́, ẹ mọ́ wọ́rì, tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ láti wọlé lórí kọ́mẹ́ǹtì, tó bá ń di bí tó bá ń parí bí ìṣẹ́jú 5 tá a fi parí ètò, torí pé a fẹ́ kí gbogbo nkálukú wa ká jàǹfààní ètò yìí. A fún wa láàyè láti pè wọlé, a fi kí àwọn ọlọ́jọ́ bí wa.
aṣọ ní ìṣèbá
Ẹ bá ń fi kí ìyá mi, ẹ sì bá ń fi kí ìyá mi náà tí gold, ẹ bá ń fi kí àwọn náà àti àǹtí mi dáadáa, àǹtí mi Bíọ́lá Lawan, ẹ bá ń fi kí àwọn náà.
ṣàgbígbé lára orúkọ lẹ́wà lá
Àmọ́ tó bá dòpin ètò nu. Ìbéèrè lẹ́ẹ̀kejì rèé, àwọn wo gangan ni Yorùbá ń pè ní àrótà?
tẹ́ni ẹni níta
Àrótà, dòmídò. Ìyá mi Aliu náà ní ń béèrè o, wọ́n ní ń béèrè lọ́wọ́ yín ni.
tẹ́ni o níta níta
Tó bá ṣe pé nítòótọ́ lẹ́ ń gbọ́ ẹ̀wà èdè Yorùbá, wọ́n ní ń béèrè pé àwọn wo ni à ń pè ní àrótà.
ṣẹ̀ṣẹ̀ wa.
Ó yá, àrótà, àrótà, àrótà. Ẹ̀hẹ́n, borúkọ ń ṣe dùn, ẹ̀yin náà rò bẹ́ẹ̀, àwọn wo la lè mọ̀ pè ní àwọn àrótà?
Yorùbá dùn púpọ̀ o, àwa la làṣà. Yorùbá dùn púpọ̀ o, ṣé báwa la ní ìṣẹ̀ṣe? Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹ jẹ́ á gbé lárugẹ.
Ó yá, ó yá, àwọn wo ni àrótà là ń pè ní àrótà?
Ọ̀rọ̀ lẹ́sìn òwe, òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá.
Tẹ́nitẹ́ni tẹ́kísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tẹ́kísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Àwọn akọni tó ti lọ bíi Mọ́remí. Àwọn akọni tó ti lọ o bíi ikú.
Ó yá, ń wò yín, ń wò yín, ẹ mọ̀ kọ́, ẹ mọ̀ kọ́, àrótà, àrótà, àrótà.
Akọni tó ti lọ àní bíi Lísàbí. Gbogbo ìtàn wọn lẹ máa mọ ìyẹn lórí ìkànnì yìí sẹ́.
Tẹ́nitẹ́ni tẹ́kísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tẹ́kísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Aṣọ tí lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá.
Ká sọ nípa àṣà àti ìṣẹ̀ṣe ìlú kan.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín dáadáa, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀.
Ní ilẹ̀ ó ti gbọ́ èdè Yorùbá.
Ẹ ṣeun, ó yá, ó yá. Àròtà, àwọn wo ni Yorùbá ń pè ní àròtà?
Ẹ̀tú yàyẹ̀ jáde.
Ẹ àròtà bó ṣe dún àròtà, àwọn wo là ń pè láròtà ńlẹ̀ Yorùbá?
Tẹ́nitẹ́ni ó tèkísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Akíyàtọ̀kùn wa Olúwafẹ́mi ọmọ Àkànbí ọlọ́gbọ́n lórí bí àtàrùn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́. Sáré ní ilé ọ̀yìn Olúwafẹ́mi ọmọ Àkànbí o. Ẹja
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Mo kí yín dáadáa. Gbogbo wa la gbìyànjú, a gbìyànjú dáadáa, a gbìyànjú, a gbìyànjú dáadáa.
àṣà lárugẹ
Ẹ sì tẹ̀lé àlàálẹ̀ tá a fi lẹ̀, ẹ ṣeun dáadáa.
ṣe
Mo ti rẹ́ni tó gbà á. Ẹrú ni, ẹrú ni, àmọ́ lọ́dọ̀ mi bí ó ṣe mí ní ó sá fóònù mi ń jà á, torí pé ẹni tó kọ́kọ́ kọ́ n ò rí i. Àmọ́ ẹ̀yin tẹ́ bá lè wò ń bẹ̀, bá ń wo, ẹ bá ń padà, ẹ padà síbi kọ́mẹ̀ntì.
òye
Mo fẹ́ ká dárúkọ rẹ̀ lórí ètò kó mọ̀ bá má ríyànjiyàn dání. Ẹ ṣe mọ̀ pé Adésọlá òun ló gbàtà lákọ̀ọ́kọ́ tó fi àkáǹtì ẹ̀ ránṣẹ́. Ẹ wá bá ń padà sẹ́yìn, ẹ bá ń wò ó ta ló kọ́kọ́ kọ́. Mo rẹ́ni ọ̀hún, àmọ́ gbà tí ń fi wò ó, ó dá a padà, n ò rí wò mọ́.
ohun sílẹ̀
Ẹ pé ọ̀dọ̀ tèmi yàtọ̀ fún tọ̀dọ̀ yín, tẹ́ bá lè rí wò. Àmọ́ bí bẹ́ẹ̀ kọ́, lẹ́yìn ètò àkànṣẹ́ni tó bá gbà á, àmẹ́ni ẹnìkan ti gbà á. Ẹrú ni, ẹrú ni. Àwọn ẹrú là ń pè ní àrótà o. Àwọn ẹrú là ń pè láròtà. Ẹni bá mọ ẹrú ló mọ̀ pé tá a bá ka ẹrú báyìí, inú ẹrú á bàjẹ́.
ṣá ṣá ní
Àmọ́ o, ẹrú là ń pè láròtà o.
ẹwà èdè
Àwọn ẹrú, àwọn ẹrú ni Yorùbá ń pè ní àrótà. Kí ló dé tó fi ń pè wọ́n láròtà?
pé lárugẹ
Torí pé n tó bá wo lówó ẹrú ló lè fowó ẹ̀ ṣe. Kò bá wú kó tà á, kò bá wú kó fi ṣiṣẹ́, kò bá wú kó fi ṣe wẹ̀fà, kò bá wú kó fi ṣe wọ̀fà. Gbogbo tó bá wo lówó ẹrú báyìí ní fowó ẹrú onífẹ̀ẹ́rú ṣe o. Àwọn ẹrú là ń pè ní àrótà nílẹ̀ Yorùbá láyé ìjọ́un, láyé àwọn bàbá wa.
bánikẹ́wà lárugẹ.
Àdúpẹ́ o, kò sóko òwò ẹrú mọ́ o, kò sóko ẹ̀wọ̀ ẹrú mọ́ o, kò sẹ́rú mọ́ o, torí pé ìbí kò jù bí o. Bá a ti bẹ́rú báyìí la bímọ, bá a ti bẹ́rú báyìí sẹ́ la bọ́mọ. Ìyá kan nìyá ẹrú, ìyá kan nìyá ọmọ. Kí ló wá dé tá a fi ń pè nìkan lẹ́rú, tá a sì ń pè nìkan lọ́mọ ọ̀dọ̀? Kò sọ́mọ ọ̀dọ̀ ńbì kan o.
Fẹ́mi Àkànbí
Gbogbo ọmọ ló yẹ ká gbà, ká gbà tọ́. Ọmọ tá a bá ti lè tọ́ bí ọmọ ẹni, ẹ má jẹ́ ká mú sọ́dọ̀ o. Ọmọ tá a bá ti lè tọ́ bí ọmọ ẹni, ẹ má jẹ́ ká gbà sọ́dọ̀ sẹ́. Kò sẹ́rú ńbì kan o. Àrótà là ń pè lẹ́rú o.
Èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ. Àṣà ìsọmọ lórúkọ ìyẹn ò gbẹ̀yìn rárá. Àṣà ìgbéyàwó ìyẹn ò gbẹ̀yìn rárá. Ìtàn àwọn akọni tó ti lọ máa kọ́
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n sọ pé Àkànní Olúwaṣẹ́gun ló kọ́kọ́ kọ́ ẹ̀hẹ́n.
ìjọ tó lárugẹ.
Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ náà ni Àkànní ó dà pé òní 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 nítòótọ́ ẹgbàá. Ẹ ṣeun, mo rántí ó kọ̀ òun, ó sáré lọ, mo sì dá a padà, kò dá a padà fún mi mọ́. Àkànní Olúwaṣẹ́gun ẹ̀ òun ló kọ́kọ́ kọ́ pé ẹrú ni, ẹrú náà ń pè ní àrótà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ ti mọ̀ nù o. Ẹrú làrótà o, ẹrú làrótà. Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká bọ́ sábàlá ìbéèrè mi. Ẹ lábàlá tá a wá dé yìí, ẹ mo dúpẹ́, ìyá wa náà la fi ń sọ orí rẹ̀.
Olúwẹ̀rẹ̀ bí filẹ̀
Àmọ́ ẹ kàn kọ ìdáhùn yín lásán, ẹ kàn kọ dáhùn yín.
filẹ̀ o
Ẹ mo mọ̀ pé ẹ fẹ́ràn wọn, ẹ ti bá mi kí wọn dáadáa, ẹ tún kí wọn sí i.
ilé mi
Àmọ́ ẹ má kọ kíkí mọ́, ẹ kàn bá mi kọ ìdáhùn sọ́gán.
ó yá ó dà
Tí n bá ti rí ìdáhùn yín, ẹ̀ ń lè tètè mọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ gbà yóò ti gbé ìdáhùn yín pamọ́, yóò kàn sọ pé happy birthday ni.
tí yóò ó tún dà àló dà ọ̀pá tún ọ̀run
Ẹ mo fẹ́ kí n mọ̀ rí ìdáhùn yín dáadáa, kí n mọ̀ bá gbọ́ mọ̀ bá fọ́sùn náà ni. Ẹ ṣe, mo kí yín o. Ẹ jẹ́ ká lọ sórí ìbéèrè mìíràn, ń bọ̀ wá.
ó tún dà lọ o. Kí ló bọ́ bàjẹ́un tí yóò palẹ̀ mọ́? Ó tún dà lọ o. Òrùkú tìǹdì tìǹdì, òrùkú tìǹdì, òrùkú bímọ wẹrẹ
Ó yá, ẹ bá ń parí òwe yìí, òwe leléyìí, òwe leléyìí. Ṣé ẹ ti ṣe tán? Ó yá, ẹ sọ pé ẹ ti ṣe tán, ẹ sọ pé ẹ ti ṣe tán. Ṣé ẹ ti ṣe tán? Ẹ ti ṣe tán.
ó yá ó dà lọ
Ó yá, ó yá, ó yá, ó yá, ìbéèrè rẹ o.
torí
Bá a bá bẹni lọ́wọ́ ẹ̀, a kì í mọ̀ kọ̀sẹ́ ẹ̀.
pẹ̀lú Ní kọ́ba bọ̀rí
Tá a bá bẹni lọ́wẹ̀, a kì í mọ̀kọ̀sẹ́. Ó yẹ bá ń parí òwe òun.
erin wérin
Bá a bá bẹni lọ́wẹ̀, a kì í mọ̀kọ̀sẹ́. Àwọn kan mọ́ sọ pé bẹni lọ́wẹ̀ kó rọ́kọ̀sẹ́.
ń sẹ́ gbójú ọdẹ
Ẹ̀hẹ́n, ó yá, ẹ bá ń parí rẹ̀. Tẹ́ ẹ bá ti fi tó yẹ kẹ́ fi sí i, kò sí bẹ́ẹ̀ ṣe lò ó, òun mọ̀ pé ẹ ti gbà á.
lóhun omi lú ọ̀rọ̀ àjọsọ tí mẹ́rin dé ẹ ó sàn jẹ́ fún mi ìdásí méjì ọ̀rọ̀ ọba, òun ó kó ìdá kan pẹ̀lú ọmọbìnrin èyí tó bá bí.
Bá a bá sì wá bẹni lọ́wẹ̀ ńkọ́, a kì í mọ̀kọ̀sẹ́. Ó yá, ẹ bá ń parí òwe òun. Òwe ni.
Ìjàpá wọnú igbó lọ, àmọ́ kó tó lọ, ó ní kẹ́gbẹ́ kò tó giriwo kí wọ́n dẹ níbo, wọ́n tún gbàgà síbẹ̀, ìyẹn àga ọba. Ìjàpá bá sọ fẹ́rin, ó ní tẹ̀lé mi ká lọ, àní ó tẹ̀lé mi ká lọ, mo mọ̀ ní ó tẹ̀lé mi ká lọ, ká lọ fi ọ́ jọba ìyẹn láàrin ìlú. Erin fò sókè o, inú erin ń dùn, erin yan fanda, ìjàpá ń lọ níwájú, erin ń bọ̀ lẹ́yìn, orin ẹ̀tọ́ ní ìjàpá ń kọ o, a ó mẹ́rin jọba. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ́ o.
Bẹni lọ́wẹ̀ kó rọ́kọ̀sẹ́. Ó yá, ó yá, ẹ mọ́ bá ń parí rẹ̀, mọ́ bá ń parí rẹ̀.
Oúnjẹ ní mùkúlùmùkẹ́ sí orin lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ síbi ikú erin.
Bẹni lọ́wẹ̀ kó rọ́kọ̀sẹ́. Mo rí yín o, ìyá mi Bádéjọ, mo rí ntẹ́ ẹ̀kọ́, ẹ ṣeun dáadáa.
Erin lẹ́yìn wọ́n débi
Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Àkànní, mo rí ẹ. Ìyá mi Dòsùnmú Perpetua, mo rí ntẹ́ yín náà kọ́.
tán ti dẹ níbò pẹ̀lú wa.
Ó yá, bàbá mi Akínyọ̀mí, mo rí yín dáadáa. Bẹ̀mí lọ́wọ́ ẹ̀ kó rọ́kọ̀sẹ́. Ó yá, ẹ bá ń parí òwe òun, ẹ bá ń parí rẹ̀.
Erin bá jòkó síbẹ̀ ṣubú yakata, ó dìjọ́ nínú kòtò, ó yá ó dà lọ o, aló dà lọ o.
Ó yá, ó yá, ó yá.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ò tàbí lẹ́wà lágbàáyé.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró
Mò ń wò yín. Ó yá, ó yá, ó yá, mo fẹ́ fún kálukú láǹfààní dáadáa ni.
Ká sọ nípa èdè ṣèbá àpàlà ní àṣà gbígbé lárugẹ tí Yorùbá nìyí o, orúkọ wa ṣá lóró wa ò fi ló ń lẹ́wà lágbàáyé.
Bẹ̀mí lọ́wọ́ ẹ̀ kó rọ́kọ̀sẹ́. Ó yá, ẹ bá ń parí òwe òun. Bóun yóò bá ṣe mọ́ ń parí ẹ̀. Gbogbo tẹ́ ń rí ni mò ń, gbogbo tẹ́ ń kọ́ ni mò ń rí o. Mò ń rí dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ó dàbí lẹ́wà lágbàáyé.
Tẹ́ni tẹ́ni tèkísà níta tán, tẹ́ni tẹ́ni o tèkísà
Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín dáadáa.
níta wa ní ìṣẹ̀ṣe ẹja gẹ
Òwe Yorùbá ni. Ó yá, ẹ jẹ́ kí n nà ń bẹ́ fún yín báyìí. Mo ti rẹ́ni tó gbà á, àwọn tó gbà á wọ́n sì hàn ṣe díẹ̀ kan ṣe díẹ̀, bó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wa a ò gbà á. Bẹ̀mí lọ́wọ́ ẹ̀ kó rọ́kọ̀sẹ́. Tó o bá wá ṣagbe báyìí, ṣagbe kó o ráhùn o.
pọ̀ àwa làṣà Yorùbá àwa la ní ìṣẹ̀ṣe, àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní
Bẹ̀mí lọ́wọ́ ẹ̀ kó rọ́kọ̀sẹ́. Bá a bá ṣagbe dáadáa, àá ráhùn. Bá a bá ṣagbe, àá ráhùn. Gbogbo bá a bá ṣe wá pa, ṣagbe kó ráhùn.
gẹ.
Bẹ̀mí lọ́wọ́ ẹ̀ kó rọ́kọ̀sẹ́, ṣàgbé kó ráhùn. Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Àkànní ló kọ́kọ́ gbà á, àmọ́ torí pé ó ti gbà kan síwájú ọ̀ nígbà mo wá sún sísàlẹ̀ tẹ́ni tó tẹ̀lé ọ. Ìyáàfin Perpetua, ẹ̀yin lẹ gbà á tẹ̀lé Olúwaṣẹ́gun Àkànní. Ìyáàfin Perpetua là á fún Olúwaṣẹ́gun Àkànní, ó sì láǹfààní kan sí i, ṣùgbọ́n kì í ṣe tẹ̀lé ń tẹ̀lé báyìí tẹ́ ẹ̀ bá gbàgbé àti fòfin lè bá òun. Ó yá, ìyáàfin Perpetua, ẹ̀yin lẹ gbà á, Dòsùnmú. Wọ́n ní bẹ̀mí lọ́wọ́ ẹ̀ kó rọ́kọ̀sẹ́, ṣàgbé kó ráhùn. Ẹ bó ló ṣe yé wa sí, ìyáàfin, ẹ bá ń tẹ àkáǹtì yín, ẹ bá ń tẹ àkáǹtì yín. Ṣé mọ̀ pé ẹni tẹ́ ẹ bá bẹ̀ níṣẹ́, ẹ lè sọ pé kọ̀ṣẹ́ ni.
Àwọn akọni lọ bí àwọn akọni
Àmọ́ ńgbà tẹ́ ẹ bá wá bẹ̀ níṣẹ́ tí ò bá wá jẹ́ lẹ́tọ̀ọ́ mọ̀ pọ́ kọ̀ṣẹ́ ni.
bí ikú ti lọ àní
Ẹni tẹ́ ẹ lọ bá kó fún yín nǹkan, ẹni tẹ́ ẹ tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, bó lẹ́sẹ̀ wá mọ̀ pa hun ni bí?
gbogbo ìtàn wọn yẹn lórí iṣẹ́
Bó lẹ́sẹ̀ mọ̀ pa hun ni? Àmọ́ ńgbà tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ rẹ̀ tẹ́ ẹ tọrọ tí ò fún yín, ẹlẹ́ẹ̀kejì ẹ tọrọ kò fún yín, ẹni alágbájá yìí ahun ni. Náà fi mọ́ sọ pé bẹ̀mí lọ́wọ́ ẹ̀ kó rọ́kọ̀sẹ́, tàbí bẹni lọ́wọ́ ẹ̀ kó rọ́kọ̀sẹ́, ṣàgbé kó ráhùn.
lọ́ba ní Yorùbá.
Bẹ́ẹ̀ ni Yorùbá ṣe ń sọ o, ṣàgbé kó ráhùn ni o.
Àṣà àti ìṣẹ̀ṣe ìlú kọ̀ọ̀kan níbí ilẹ̀ ó ti gbọ́ ẹwà èdè
Òun náà fi ń parí òwe. Ẹ ṣeun, ìyáàfin Dòsùnmú, ó yẹ bá ń fi àkáǹtì yín ránṣẹ́, ẹ̀yin lẹ gbà á, ẹ̀yin lẹ gbà á. Ẹ ọ̀gbẹ́ni Àkànní mọ̀ gbìyànjú, nígbà tí ọba tún wọlé à sọ fún ọ padà, àgbà tó ọba tún wọlé.
ẹ̀jágbe
Á ẹ ṣeun, ó yá, ẹ mọ̀ bá ń pín ètò yìí, ẹ mọ̀ bá mi pín. Ìyá mi ọjọ́ bí wọn là ń ṣe lónìí, ìyá Lọlá, ìyá Fẹ́mi, ìyá Aliu, ìyá gbogbo wa pátápátá.
kí atọ́kùn Olúwafẹ́mi Ọmọ Àkànbí ọlọ́gbọ́n lórí bí atarun sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́.
Ẹ kú ọjọ́ bí o, àkìyìn dáadáa.
Sáré ní ilé olóyè nílé o.
Ó yá, ìbéèrè mi rèé.
Sáré olóyè.
Ṣe ti ṣetán? Òun fẹ́ ká dára wa lágara pàápàá, ká ṣe pápápá ní bí àwọn bàbá oníṣọ̀nà. Ṣe ti ṣetán? Ó yá, ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá ṣẹ́, ẹ gbọ́ mi dáadáa o. Àṣà ń bẹ.
Kò má jẹ.
Àwọn àṣà wo la ní nílẹ̀ Yorùbá? Ẹ bá mi dárúkọ àṣà mẹ́rin tá a nílẹ̀ Yorùbá.
Kò má jẹyà ó jọ. Ẹlẹ́dàá.
Ẹ bá ń dárúkọ àṣà mẹ́rin tá a nílẹ̀ Yorùbá. Àwọn àṣà wo la nílẹ̀ Yorùbá? Àṣà ó yàtọ̀ fún ìṣe o. Àṣà tó ṣe pé Yorùbá nìkan ni mò ń ṣe, tàbí ẹni tó bá tún ṣerú rẹ̀ yẹn ni àṣà Yorùbá ló ń kọ́hún. Àṣà wo là ń ṣe nílẹ̀ Yorùbá? Ẹ bá ń dákọ̀ mẹ́rin, ẹ bá ń dárúkọ àṣà mẹ́rin o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Lówó àkàrà oríta tèmi mọ́ wọn. Orí mi mo bẹ̀bẹ̀ dákun gbére kò mí o.
Ìràwọ̀ èkó kò má jẹyà ó jẹ gbó. Èrúwà ọ̀nà kò má jẹyà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí.
Ẹni orí ṣe lólówó sóhun lólówó láyé. Ẹni orí ṣe lọ́lọ́rọ̀ sóhun láyé ń pé bọ̀. Mo bẹ̀ ọ́ orí mi mọ́ jẹ̀yà ó jẹ mí rárá.
Ìràwọ̀ èkó kò má jẹyà ó jẹ gbó. Èrúwà ọ̀nà kò má jẹyà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí.
Mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o.
Orí ló ń joyè, orí ló ń joyè, mọ̀nà mi lórí o.
Mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o.
Ó yá, ó yá, ó yá, mò ń wò, mò ń wò. Àwọn àṣà wo? Bàbá mi Akínyọ̀mí ọ̀sán o, ìyá mi Bádéjọ àwọn náà tún sọ. Ó yá, ó yá, àwọn àṣà wo, àwọn àṣà wo ní Yorùbá ní? Àwọn àṣà wo Yorùbá ní? Ẹ bá ń sọ bí àṣà bíi mẹ́rin tí Yorùbá ní tó sì wọ́pọ̀ dáadáa láàrin Yorùbá. Ó yá.
Lórí o, mọ̀nà mi lórí o.
Orí ló ń joyè, orí ló ń joyè, mọ̀nà mi lórí o.
Ó dàṣẹ́ ń tè dùá, ó dàṣẹ́ ń tè dùá, gbogbo ojú tí ń wò
Ẹ ṣeun dáadáa, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ó yá, ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín dáadáa, ẹ máa bá mi pín àwọn àṣà. Ó yá, ẹ bá ń sa àwọn àmú béèrè bíi méjì sí i ká tó wá fààyè lẹ̀ fún pípé. Àmú béèrè bíi méjì sí i. Ó yá, àṣà ńlẹ̀ Yorùbá, ẹ bá ń dárúkọ àṣà mẹ́rin ńlẹ̀ Yorùbá tẹ̀yìn mọ̀. Ẹ bá ń dárúkọ rẹ̀, ẹ bá ń dárúkọ rẹ̀.
Àpò wa kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ẹ ò mà ní rògùn àkóbá. Ọ̀rọ̀ tẹ́ ò mọ́wọ́ tẹ́ ò mẹ́sẹ̀ kò mà ní kó bá yín. Kẹ́ ẹ kórè oko délé, ìyẹn ṣàlàdúrà mi. Ó dàmí àṣẹ o, ọdẹ roko ọdẹ pẹran, ọdẹ pẹran òkété, kíkú kórè wá kété, àrùn kò yẹ wá bẹ̀rẹ̀. Ó dàmí àṣẹ o, ìkànnì yìí ò ní
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi Akínyọ̀mí, ẹ̀yin lẹ kọ́kọ́ dárúkọ àṣà mẹ́rin dáadáa. Ìyá mi, ẹ̀yin náà dárúkọ rẹ̀ Bádéjọ. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa.
Wa a ò ní fojú sunkún ara. Ó dàmí
Àkànní Olúwaṣẹ́gun Michael òun náà dárúkọ àwọn àṣà ńlẹ̀ Yorùbá.
Olúwafẹ́mi atọ́kùn ìkànnì.
Arábìnrin Tẹ́mì àwọn náà dárúkọ àṣà ńlẹ̀ Yorùbá, àmọ́ gbogbo ohun tẹ́ ẹ dárúkọ òun kì í ṣe àṣà, kì í ṣe àṣà. Àwọn mo sọ ní síwájú, àṣà wà, ìṣe wà. Àwọn nǹkan tẹ́ ẹ dárúkọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ṣe àṣà ńlẹ̀ Yorùbá. Ìyáàfin Tẹ́mì, tí n bá sì pé ìyáàfin ní àbí bàbá, àwọn tẹ́ ẹ dárúkọ yìí ṣe àṣà. Ẹ bá mi wo ohun tí ìyáàfin Bádéjọ dárúkọ, àṣà nu. Bá a ṣe ń fi níjòyè ńlẹ̀ Yorùbá, àṣà ní. Àṣà ìkómọ ńlẹ̀ Yorùbá, ìsọmọlórúkọ àṣà ní. Àṣà ìsìnkú nílẹ̀ Yorùbá, àṣà ní. Àṣà ìfinijoyè, àṣà ní o. Àwọn nǹkan báyìí báyìí sẹ́ ẹ là ń pè láṣà ńlẹ̀ Yorùbá. Ó yá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, ẹ ṣeun. Bàbá mi Akínyọ̀mí àwọn náà kọ́kọ́ gbà á. Ẹ bá ń fi àkáǹtì yín ẹ fi ránṣẹ́, ẹ bá ń fi ránṣẹ́ àkáǹtì yín, ẹ bá ń fi ránṣẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ó yá, ó yá.
Ẹni tí ó mèdè àyàn ló ń sọ pé kí ni ìlú ń wí. Lórí ìkànnì yìí lẹ ó ti gbọ́ gbàǹkọ̀gbì ìjìnlẹ̀.
Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ní màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn oyin mọ́mọ́. Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ní màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́ dáadáa. Ó yá, ẹ jẹ́ ká mú ìbéèrè kan sí i báyìí. Nígbà tá a wá gbìyànjú tá a sì ojú òpó lẹ̀ fún àwọn èèyàn kan pè wọlé kan bá mi kí ìyá mi dáadáa kú ọjọ́ bí òní.
Àmọ́ ẹ jẹ́ kí n mú béèrè bíi mélòó kan sí, ẹ jẹ́ mú béèrè bíi mélòó kan sí. Ń bọ̀ wá, ẹ bá ń pín ètò yìí, ẹ bá mi pín.
Iyì kan nínú àṣà wa, ẹwà kan bẹ lára èdè wa, ẹ má jẹ́ àgbàgbé o ìṣẹ̀ṣe.
Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ.
Ẹ má jẹ́ àgbàgbé o ìṣẹ̀ṣe sẹ́.
Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ.
Àṣà wa níṣẹ́ aláwa la ní, èdè wa ló jẹ́ iyì wa ní.
Mo kí yín arábìnrin àbárakùnrin Ayọ̀, ẹ ṣé tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí.
Àṣà wa ní
Ayọ̀, ẹ ṣé tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí, mo kí yín o.
èdè wa ló jẹ́ iyì
Olúwatóyìn Débì Deborah, mo kí ọmọ mi dáadáa, ẹ ṣé tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí.
Káwọ́ sọ tó gún régé ṣe bá wàhálà ní ká sọ̀rọ̀ pẹ̀lú
Ẹ bá ń kí ìyá mi,
tiwa ní.
ìyá mi ọlọ́yẹ, ẹ bá ń kí wọn, ẹ ṣé tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí.
Àgbẹ̀ ohun ìṣẹ̀ṣe sẹ́.
Bá a ṣe sọ nínú àwọn ètò ẹ̀dá kọjá, ìbéèrè míì tún rèé o. Ṣé ẹ ti ṣe tán? Ó yá, ẹ mọ ọkọ pé ẹ ti ṣe tán. Tẹ́ ẹ bá ti ṣe tán, ẹ mọ ọkọ. Mo fẹ́ kí gbogbo wa ká jàǹfààní rẹ̀, kó mọ́ dàbí pé àwọn kan náà ni. Ó yá, ẹ mọ ọkọ, ẹ mọ ọkọ. Tẹ́ ẹ bá ti ṣe tán, mo fẹ́ mọ̀ pé ẹ ti ṣe tán ni. Ṣé ẹ ti ṣe tán?
Olúwa fẹ́
Ìbéèrè míì tún rèé o. Ṣé ẹ ti ṣe tán?
mi o, ẹja parapọ̀ kájọ gbé.
Ẹ mọ̀ tí pè wá wọlé, ẹ dákun, ẹ mọ̀ tí pè, ẹ mọ̀ tí pè, ẹ mọ̀ tí pè.
Jára ẹja gbàtà lárugẹ káyé gbàgbé ìṣẹ̀ṣe.
Tí n bá ní kẹ́ pè wọ́n fún wa lórí ọ̀fẹ́, ẹ mọ̀ tí pè wọlé, ẹ dákun. Ó yá, ó yá, ṣé ẹ ti ṣe tán? Ìbéèrè míì tún rèé, ṣé ẹ ti ṣe tán?
Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ á gbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o.
Ṣe mọ̀ pé nínú àṣà Yorùbá bá a ṣe sọ tó ń ṣe bẹ̀ ní ìfinijoyè wà.
Ìṣẹ̀ṣe ni ká
Nínú àṣà Yorùbá bẹ̀ ní ìfinijoyè wà.
ṣe o.
Tí a bá wá fìyàn joyè nílẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ pé wọ́n jáwé oyè léèyàn lórí.
Máa ṣe ká má sílẹ̀.
Wọ́n jáwé oyè léèyàn lórí. Ó yá, ewé tá a wá já yìí, kí lorúkọ rẹ̀? Kí lorúkọ ewé oyè tá a bá já léni lórí? Kí lorúkọ ewé yìí? Ó yá, ẹ mọ̀ bá mi kọ ewé oyè, kí lorúkọ rẹ̀?
Bàbá wa fi sílẹ̀, ìṣẹ̀ṣe ní ká máa ṣe.
Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, nípa ti àṣà àní nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ.
Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwò ìkànnì tó ń gbé lárugẹ.
Tá bá ń sọ nípa àṣà ìyẹn ti Yorùbá, tá bá ń sọ nípa ìṣẹ̀ṣe ìyẹn ní tiwa, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ewé èwo, ewé èwo, ewé èwo ni sẹ́? Ewé èwo là fi ń já léèyàn lórí ilẹ̀ Yorùbá? Kí lorúkọ rẹ̀?
Ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwò.
Bàbá mi Ibrahim, ẹ ṣé tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí.
Látẹnu ọmọ yín Olúwafẹ́mi ọmọ Àkànbí, òun ló ń gbàṣà lárugẹ o, ẹjẹ́ agbárùkù tí í ṣe.
Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwò ìkànnì tó ń gbé lárugẹ.
Àṣà ìsọmọ lórúkọ ìyẹn ò gbẹ̀yìn rárá, àṣà ìgbéyàwó ìyẹn ò gbẹ̀yìn rárá, ìtàn àwọn akọni tó pátá lẹ̀ máa gbọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ó yá, ó yá. Ẹ ṣeun, gbogbo wa la gbà dáadáa, gbogbo wa la gbà, gbogbo wa la gbà.
Orin àtijọ́ tó gbàṣà Yorùbá lárugẹ ní
Ẹ àgbà àwa tá a ti gbà tẹ́lẹ̀, tá a ti gbà tẹ́lẹ̀, àlèmọ́ lórí ọ̀fẹ́ àmẹ́lòmíì, àfò àmẹ́lòmíì, àmẹ́lòmíì.
yáyá ẹ̀jẹ̀ àjọgbé ẹ̀sà.
Àmọ́ gbogbo wa la gbà. Ẹni tó wá gbà tí ó ṣe pé òun ló kọ́kọ́ gbà tí ò tí gbà kankan tẹ́lẹ̀, àwọn ni Ayọ̀. Ayọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni. Ayọ̀, Ayọ̀, ẹ̀yin lẹ gbà o. Ewé àkókò ni ewé tá à ń jálé ni lórí tá a bá ń joyè, kì bá àsọba, kì bá àsọyè.
Olúwere wéré olú sílẹ̀
Ewé àkókò ni o. Ewé àkókò, ewé oyè ni o.
ilé mi
Ewé àkókò Yorùbá ń pè é. Ewé òun wọn ajá báyìí, wọ́n á fi há bí ẹgbẹ́ kan níbi fìlà, wọ́n lè fi há apá kan, wọ́n sì lè fi há apá kejì.
omi filé ó yá ó dà
Ó ṣeé ṣe, ó ní í ṣe pẹ̀lú oyè téèyàn bá jẹ, òní ò sọ̀rọ̀ ewé téèyàn ó gbà o.
kápágbé ojúde ọba tí yóò dà lọ ló dà lọ ọ̀pá tí kọ̀ọ̀rùn
Ewé àkókò ni dé, ewé àkókò náà máa ń jálé ní lórí téèyàn bá joyè nílẹ̀ Yorùbá. Ẹ ṣé, mo dúpẹ́ dáadáa. Arákùnrin Ayọ̀, ìbáṣà arábìnrin náà ni ẹ̀yin lẹ gbà, ẹ̀yin ni ẹ̀yin lẹ gbà.
ó tún dà
Ìyáàfin Bádéjọ gbà, Adébáyọ̀ gbà, Olúwaṣẹ́gun Àkànní gbà, ògbó wa la gbà, Kíyọ̀mí, bàbá mi Akíyọ̀mí náà gbà, ṣùgbọ́n ẹ̀yin ti gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
yóò bàjọ́ tí yóò dà lọ kùtì
Ó yá, ẹ jẹ́ ká fẹ́ lòmíì láàyè. Ayọ̀, ìwọ ló tún gbà o. Ewé àkókò ni o.
orúkú bímọ wẹrẹ tó bá mọ̀ ó yá jágbọ́.
Ẹ mọ̀ tí pè wá, ẹ dákun, ẹ mọ̀ tí pè wá, mo mọ̀ ń jà, ń jà lára, ń bọ̀ wá.
Ọjà lọ o. Mi dórí òdòrí, ó dórí ìjàpá tòun tọba.
Ayọ̀ ọmọ wẹ́mẹ̀ tí n bá rókọ̀ ń pè dáadáa, ẹ fà káǹtì yín ránṣẹ́, ẹ fà káǹtì yín ránṣẹ́. Ah, ó dáa, ó dáa, ó dáa. Ṣe é rí yẹn wá, ẹ wọ́n ti fẹ́ mọ̀ pè wọlé báyìí, àti ní kẹ́ pè, àti ní kẹ́ pè wọlé. Ẹ ó dáa, ẹ jẹ́ ń bọ̀ ná, ń bọ̀ wá, ń bọ̀. Ìtọ̀sọ̀ ló lọ̀yọ́ o, ìtọ̀sọ̀ ló lọ̀yọ́, ìtọ̀sọ̀ ló lọ̀yọ́, ń bọ̀ wá.
Wọ́n ní kọ́ba bọ̀rí pẹ̀lú ẹ̀kẹ́ erin, wọ́n ní kán lọ wérin wá.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣe, mo kí yín dáadáa, ẹ ṣeun. Ẹ má gbàgbé pé lábala kò mẹsẹ̀ yọ náà la wà lórí ètò fàájì òpin ọ̀sẹ̀. Abala kò mẹsẹ̀ yìí ni mo wá fi, mo fi jin ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi abiyamọ òtítọ́. Mo ti sọ fún yín, Reverend Mrs SS Aliu, ìyá Lọlá, mo fi jì wọ́n, mo fi abala yìí jì wọ́n. Àti arábìnrin mi kan náà, TY T Gold, Olúwatóyìn Gold, mo fi jì wọ́n. Àti ìyá mi Bíọ́lá Lawan, mo fi abala náà mo fi jì wọ́n. Àmọ́ nípa pàájùlọ ìyá mi, mo bá mi kí wọn dáadáa. Ìyá mi o, mo bá mi kí wọn dáadáa. Ìyá mi ní Yakuba, ìyá mi lọ́yún, ẹ mọ̀ bá mi kí wọn dáadáa. Tó ó yá, ó yá, fún àǹfààní àwa tí ẹ jẹ́ ń gbádùn, ah, ó mọ̀ ṣe o. Ó yá, ẹ mọ̀ pè wọlé báyìí fún àǹfààní èyí tó ṣe pé ẹlẹ́rẹ̀ lórí ọ̀fẹ́ kan láti táìpù. Ó yá, ẹ jẹ́ ká pè wọlé, ẹ jẹ́ ká pè wọlé, ẹ jẹ́ ń gbé, ẹ jẹ́ ń gbé, ó yá.
Ó yẹ pé ẹ pè.
Hello, hello bàbá.
Hello ìyá mi, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Hello bàbá, ẹ kú ètò sà.
Mo mọ̀ kí yín, Ọlọ́run ní ṣètò.
Ẹ kú ètò, ẹ kalẹ́.
Ẹ ṣeun o, ẹ káalẹ́. Ta là ń bá sọ̀rọ̀ yìí?
Ìyá àfin ló ń sọ̀rọ̀ láti ìlú Ìlọrin.
Ìyáàfin kínú, ẹ dákun.
Ah, network.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Ìyáàfin kíni láti Ìlọrin?
Ìyáàfin Rótìmí láti ìlú Ìlọrin.
Ìyáàfin Rótìmí láti ìlú Ìlọrin, ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ó yá, ẹ bá ń kí gbogbo àwọn ọlọ́jọ́ bí wa.
Ẹ kú ọjọ́ ìbí màmá o.
Ẹ mọ̀ ṣeun, ẹ ṣeun o.
Ìgbà ọdún ọdún kan ní o.
Àmì àṣẹ Èdùmàrè, àmì o.
Ẹ̀mí wọn ò ṣe púpọ̀ ẹ̀ o, wọ́n pẹ́ láyé o.
Àmì, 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 àmì.
Ẹ̀mí wọn ò gùn fún wa, wọ́n pẹ́ láyé o.
Àmì, àmì àṣẹ
Bó ti wù wọ́n pẹ́ láyé tójú wọn ò ní ní lágbára Ọlọ́run.
Àmì, àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ o, àmì àṣẹ. Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun. Ah, ó yá, ó dáa, ẹ pẹ́.
Bó ti wù wọ́n pẹ́ láyé tójú wọn ò ní rí bí.
Àmì, àmì. Ẹ pé ẹ tiẹ̀ á pè wọlé òun ṣe rí ibi tẹ́ ẹ ti pè yí, ẹ bá ń fa káǹtì yín ránṣẹ́ síbẹ̀, ẹ bá ń fi ránṣẹ́ síbẹ̀, torí pé ẹ tí ì jẹ́ pàápàá. Ẹ bá ń fa káǹtì yín, ẹ fi ránṣẹ́ síbi orí tẹ́ ẹ ti pè wá yìí. Ẹ ṣeun. Ó yá, ẹ̀já fẹ́ lòmíì láàyè ní pápá ọ̀kọ̀ọ̀kan ìjejì. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́ olóòtú.
Ẹ mọ̀ káalẹ́ o.
Ẹ kálẹ́ olóòtú.
Ẹ ṣeun, mo gbọ́ yín, ẹ káalẹ́ dáadáa, ẹ káàbọ̀ sórí ètò ìyá mi.
Ẹ ṣeun olóòtú.
Ìyá mi Bádéjọ kọ́ yìí?
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ẹ ṣeun. Ó yá, ẹ bá ń ká àwọn ọlọ́jọ́ bí òní, ẹ bá ń kí ìyá mi dáadáa, èyí rẹ Fẹ́mi Mrs Aliu, ẹ bá ń kí wọn, ẹ bá ń kí tí gòdù náà, olólùfẹ́ ètò yìí ni wọ́n, ẹ bá ń kí wọn. Ó yá, ó yá.
Màmá wa ẹ pẹ́. Màmá wa ẹ pẹ́ o.
Tánsà mi dà, àmọ́ ń lo tánsà.
Ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fọ́mọ mi, màmá wa ẹ pẹ́. Màmá wa, ẹ kú ọjọ́ òbí òní. Ọlọ́run á túbọ̀ lọ́rẹ̀ mí.
Àmín, àmín.
Ẹ dàgbà.
Àmín.
Ẹ pẹ́.
Àmín.
Ẹ gbó bí gbogbo ti ń gbó.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ wà ní àyè tó ìlera yín máa pọ̀ sí.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ní dàgbà ìyà.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ní ṣàìsàn.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á túbọ̀ jẹ́kẹ́pẹ́ fún wa.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ kú ọjọ́ òbí.
Àmín. Ah, ẹ ṣeun. Ah, ẹ rán mi létí orin olóbìnrin lé. Ẹ ṣe ìyá mi, yóò dà fún yín. Ẹ bá ń kí bàbá mi o, ẹ bá ń kí bàbá mi Bádéjọ, mo kí yín ìyá mi kẹ̀ẹ́pẹ́. Ẹ ṣe, ó dà bọ̀ ná. Ẹ káàbọ̀ sórí ètò.
Kálẹ́ olóòtú.
Ẹ káalẹ́ ìyá wa o.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ dákun, ta là ń bá sọ̀rọ̀ yìí?
Ìyáàfin Oyètúnjí láti
Ìyáàfin Oyètúnjí láti Ìlọrin. Ah, ẹ ṣeun, ó tó jọ́ mẹ́ta. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun. Ó yá, ẹ bá ń kí ìyá mi, ẹ bá ń káwọn lọ́jọ́ bí òní, ẹ bá ń kí wọn, ẹ bá ń kí wọn. Abẹ́rẹ́ náà fẹ́ dárin olóbìnrin lé ni ń gbé o.
Rárá, mo kí ìyá mi SS Aliu pé wọ́n kú ọdún o.
Àṣeṣàmọ́dún.
Àmín àṣẹ Èdùmàrè.
Gbọ́ ọdún ọdún kan ni.
Àmín àṣẹ Èdùmàrè.
Wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé o.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Àmín àṣẹ Èdùmàrè.
Wọn ò ní ṣe nínú àárẹ̀ o. Ọlọ́run dá wọn sí.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, ẹ ṣe ìyá mi Oyètúnjí láti Ìlọrin. Ó yá, tẹ́ ẹ bá ti kú lórí tẹ́ ẹ ti ń pè mí, ẹ bá ń fa àkáǹtì yín, ẹ bá ń fi ránṣẹ́. Ẹ̀yin náà ò tí ì lórí ọ̀fẹ́ láti jẹ nígbà ní abala ti comment kò bẹ́sẹ̀ yọ, àmọ́ pé ẹ tí ẹ pè wọlé pé kí ìyá mi yóò dà fún yín, ẹ bá ń fa àkáǹtì yín ránṣẹ́. Ẹ ṣeun, ẹ̀já fẹ́ lòmíì láàyè. Ẹ ṣeun o.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Olúwa ṣe.
Iléeṣẹ́ yóò mọ̀ lọ síwájú.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́ olóòtú wa.
Ó sọ ọwọ́ ọkùnrin, mo rò pé àwọn obìnrin náà fẹ́ mọ̀ pè ní pé ká fi ṣe olóbìnrin dé ọ̀dà Adésọlá àbóhùn ẹ̀ náà kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀ṣun.
Èmi náà ni olóòtú.
Ọ̀ṣeun, ọ̀ṣeun, ọ̀ṣeun. Ó yá, ó yá, ó yá, báńkì ọ̀yá wa, báńkì ìyá mi ní Yakuba, báńkì wọn.
Mo kí ìyá mi SS Aliu, Ọlọ́run ọba yóò lọ́ra ẹ̀mí wọn.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọjọ́ adalẹ́.
Àmín àṣẹ Èdùmàrè.
Àṣèyí sàmọ́dún.
Àmín àṣẹ Èdùmàrè.
Pẹ́pẹ́ lowó ṣarọ́.
Àbẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọn ní dàgbàyà.
Àmín.
Wọn á gbó, wọn á tọ́.
Àmín, àmín.
Àgbò ní tán lájùlé wọn.
Àmín, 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 àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, báńkì tí gold náà, báńkì tí gold náà.
Ìyáàfin tí gold, ẹ kú ọjọ́ bí o.
Àbí? Àdúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run ọba tó dẹ̀mí sí kò ní jẹ̀mí yín ìgbà lójijì.
Àmín, àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Agogo tó ń kájọ́ lórí wọn kò ní síwọ́.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Ní ogun tí ń dé tí ń mú orí pariwo kò ní dé bá wọn.
Àmín, àmín. Ọ̀dà, ọ̀ṣeun, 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 ọ̀ṣeun. Ẹ ah, ọ̀ṣeun gan. Jẹ́ n tún fẹ́yàn kan àbí mélòó kan láàyè sí i tí wọn náà pè wọlé. Ọ̀ṣeun, ọ̀ṣeun. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ káàbọ̀ sórí ètò.
Ó ti rìn níbí.
Ó ti ríǹgì lọ́dọ̀ tèmi náà. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ olóòtú.
Mo kí yín, ẹ káalẹ́. Ẹ dá ohùn yín tutù ọ̀pọ̀. Ta là ń bá sọ̀rọ̀ ìyá wa? Ẹ dákun, ẹ gbóhùn sókè.
Omidan Moyin ni.
Ah, omidan mo yín, ah, yóò dáa fún ọ. Ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ó yá, ó yá, ẹ bá ń kí àwọn ìyá wa ọlọ́jọ́ bí òní, ẹ bá ń kí wọn dáadáa.
Mo kí màmá wa SS Alùpùpù, wọn kú ọjọ́ òbí òní.
Olúwa ṣe.
Ọlọ́run á túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín àṣẹ.
Ọlọ́run á jẹ́ kán pẹ́ fún wa lórúkọ Jésù.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, omidan mo yín, ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ẹ kí ìyá mi yá. Ẹ bá ń kí tí gold náà, ẹ bá ń kí.
Màmá wa tí gold, a kí yín, ẹ̀yin náà ẹ kú ọjọ́ òbí òní. Ẹ̀yin náà dàgbà, ẹ̀ dògbò lórúkọ Jésù.
A kú ọjọ́ ìbí. Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Ó yá, ẹ arábìnrin mo yín, ẹ torí pé ẹ̀yin náà ẹ lórí ọ̀fẹ́ láti jẹ tẹ́ ẹ sì pè wọlé, ẹ bá ń fi àkáǹtì ránṣẹ́ sórí ibi tẹ́ ẹ ti pè yín náà ni, ẹ bẹ ẹ fi ránṣẹ́ síbẹ̀, tàbí kẹ́ lọ sórí comment, ẹ padà sórí comment ti yín, ẹ̀yin lè comment, ẹ lè comment, ẹ fi àkáǹtì yín síbẹ̀ sórí Facebook, ẹ lọ comment, ẹ padà síbẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun olóòtú.
Olúwa ṣeun. Ah, ẹ wò ó tó ó dà, ẹ mọ̀ jẹ́ ká bá òpó lọ lé olóró mọ́, ẹ mọ̀ jẹ́ ká bọ̀ pò lólé olóró mọ́. Alẹ́ mọ́ lórí ọ̀fẹ́ láti gbà pé mọ́, torí pé ọjọ́ wa ti lọ dáadáa, ọjọ́ wa ti lọ, ọjọ́ wa ti lọ. Ah, ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mẹ́tò lónìí lórí ètò wa nípa abala fàájì òpin ọ̀sẹ̀ lábala kò mẹsẹ̀ ó yọ, àkìyìn dáadáa. Ẹ ṣe ìyá mi o, ẹ tẹ́ kí ìyá mi, ah, ọmọ òkè ẹ̀yìn náà o, ẹ rẹ̀ èèyàn kí yín o, àmọ́ ohun rere bára wa ṣe o. Ọjọ́ bí ẹnì kọ̀ọ̀kan wa kò ní dọjọ́ ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́ o. Ohun rere làmọ́ ríra wa bá ṣe o. Ìyá mi, ẹ ṣeun, ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ fún wa dáadáa. Gbogbo àdúrà tá a wá ṣe fún yín yóò mọ yín o, yóò mọ yín dáadáa. Ẹ pẹ́ fún wa, ẹ jẹun wa dáadáa, ẹ jẹun pẹ́, ẹ jẹun ọmọ pẹ́ o, ẹ jẹun ọmọ pẹ́ o. Ibi ò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ẹ bá ń kí bàbá mi náà o, ẹ bá ń kí bàbá mi dáadáa, ẹ bá ń kí bàbá, ẹ bá ń kí bàbá tó arábìnrin tí gold, àkìyìn o, ẹ kú ayẹyẹ òní, àkú ayẹyẹ òní, àkú ayẹyẹ. Ah, ìgbà ọdún fẹ́nìkọ̀ọ̀kan wa, ọjọ́ kan ní ó jẹ́ o. Ìyá mi náà, Bíọ́lá Lawan, mo kí yín o. Aya ẹnjìnìà Jídé Lawanu, ẹ bá ń kí wọn dáadáa. Ẹ kú ọjọ́ bíi tàná, ẹ kú ọjọ́ bíi àná. She celebrated her 50th years birthday. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ ṣe 60, ẹ ṣe 70, ẹ ṣe 80. Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín, èmi àti yín ní o, ẹ ṣe 250, ẹ ṣe 250, ẹ ṣe 250, ẹ ṣe 250. Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́, mo kí yín dáadáa, mo kí yín. Ẹ ṣe tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí. Ẹ ìkéde ni, ẹ bá ń fetí balẹ̀ gbọ́ kéde yìí dáadáa, ẹ bá ń farabalẹ̀ gbọ́ kéde yìí dáadáa.
Fún àwa tá a wà ní America, Central America, àwa tá a wà ní North and East and North and South, àwa tá a wà ní Eastern Time, that is Eastern Time America, àwa tá a ń lò Eastern Time ní ọ̀la lọ́jọ́ lálẹ́ òní, lóru òní tí ó fi mọ́ ọ̀la Sunday, yẹn yí ọwọ́ àgọ́ wa padà, yẹn yí ọwọ́ àgọ́ wa padà, tó túmọ̀ sí pé fún àwa tá a wà níbí nìkan ni o. Ètò wa tá à ń bẹ̀rẹ̀ láago 2 tẹ́lẹ̀tẹ́lẹ̀, aago 3 ọ̀sán là á mọ̀ bẹ̀rẹ̀. Àmọ́ fún àwa tá à ń bẹ ní Nàìjíríà, aago 8 alẹ́ náà ni. Kò fọwọ́ bẹ̀ yín bó ti wù kó mọ, kò fọwọ́ bà yín. Àwa tá a wà ní Central America, àwa tá a wà ní Florida, ní tá a wà ní Eastern Time, aago 3 ọ̀sán là á mọ̀ ṣe dípò aago 2. Wọ́n ti dá owó aago wa padà. Ẹ̀yin sẹ́ mọ̀ pa àwa olówó so gbogbo tán ni àwọn èbó ni wọ́n lè nílé, wọ́n lè ní alẹ́ nìṣe, àárọ̀ la mọ̀ pé kò sí ní tẹ́ ẹ ṣe sí, wọ́n sì lè lọ́sàn-án ní ìrọ̀lẹ́ lẹ́ mọ̀ pé kò sí ní tẹ́ ẹ ṣe sí. Ó dà, ó dà, ó dà. So àyè ọwọ́ aago wa padà tó bá di òru ọjọ́ ìsinmi, òru ọjọ́ Sunday, yẹn dá ọwọ́ aago wa padà. Àwa tá à ń bẹ ní Nàìjíríà kò kàn wá, àmọ́ àwa tá à ń bẹ ń bí tẹ̀ ń gbọ́ ètò wa dáadáa, dípò tẹ́ fi mọ retí wa.